Ẹ bá mi pé Wùnmí àtàwọn tó ń support Wùnmí. Mo ní àṣírí kan tí mo fẹ́ play fún yín lórí. Mo fẹ́ lo YouTube, mo fẹ́ lo Bluetooth so that ẹ lè gbọ́. But tẹ́ ẹ bá dẹ̀ gbọ́ náà, kí ló kọ Samsung mi ná? Ẹ jẹ́ kí n tọ Bluetooth, mo ń bọ̀. Ẹ bá mi pé Wùnmí àti gbogbo àwọn supporter Wùnmí. Ẹ bá mi pè wọ́n. Ẹ jẹ́ ká tọ Bluetooth. Kí tẹ̀ ní kinní iná mi tiẹ̀ mọ́. Ṣe mọ̀ pé mi kì í lo Bluetooth? Ẹ bá mi pé Wùnmí àti gbogbo àwọn spokesperson Wùnmí àti gbogbo àwọn supporter Wùnmí. Ẹ bá mi pè wọ́n, ìjọ nítorí Ọlọ́run. Wọ́n gbọ́dọ̀ gbọ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ah, ó ní no device. Tèmi mà ti bá mi o. Ẹ jẹ́ kí n tàn, ó dàbí mo tán. Ẹ jẹ́ ká tún ṣe scan again. Ẹ bá mi pé Wùnmí. Kí ló kọ kíní iná? Mi tiẹ̀ mọ̀. Available device. Ah, nǹkan tó máa ń sún mi lára wig ni o. Wig yẹn ń dùn mí. Okay, your phone is currently visible to nearby device. Make sure the device you want to connect to is in pair mode. Báwo la ṣe máa ṣe pair mode báyìí? Ṣe pé mi ò kí ń lo gbogbo àwọn kíní, ẹ má bínú sí mi o. Kí ni pair mode? Ẹ bá mi pé Wùnmí, ẹ bá mi pé Wùnmí. Done. Mi tiẹ̀ mọ̀ bí akíní ti ń ṣiṣẹ́ báyìí o. Ẹ jẹ́ ká yí sókè. Àmọ́ bí ó ti ń ṣiṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ nọ́mbà mi kó pè mí. Ẹ jẹ́ kí n fún yín nọ́mbà náà, kẹ́ sáré pè mí kí n wo bí a Bluetooth yẹn ń ṣiṣẹ́, bìkan mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tó sọ. Mo fẹ́ kẹ́ gbọ́ gbogbo ẹ̀ dáadáa ni. Ẹ jẹ́ kí n fún yín nọ́mbà yẹn, kẹ́ sáré pè mí. Ẹ jọ̀ọ́, kẹ́nìkan sáré pè mí because mo ní fóònù tí máa fi pera mi. Mo fẹ́ mọ̀ bí a fóònù YouTube Bluetooth yẹn ń ṣiṣẹ́. The number is 07426926313. If you are in London, please can you call me? Ẹ má pè WhatsApp. Ẹ bá mi pè nọ́mbà yẹn. I want to know. I didn't even see the pair there o. A máa ṣe nǹkan. Ẹ bá mi pè nọ́mbà yẹn, mo fẹ́ wò bí. Okay, thank you. Ẹ ṣáà máa sọ̀rọ̀ o. Ẹ ṣáà dúró.
See the pair there o. Hello.
Ah, kò ṣiṣẹ́. Ìyá mi, ẹ ṣe, kò tí ì ṣiṣẹ́. Ẹ jẹ́ kí n lọ, ẹ lẹ́ kí n lọ ṣe, because mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ play yẹn. Hello.
Ẹ máa pair again.
Ibo ni kí n lọ? Kí n lọ sí YouTube, kí n lọ sí Bluetooth?
Hello. Bluetooth lórí fóònù yín.
Mo ti tàn, mo ti tàn. So kí ni kí wá ṣe?
Ẹ pair device. Pair device.
Ok, ọ̀rẹ́ mi.
Ẹ wo ara Ẹ ó ní Bluetooth náà.
Máa pẹ̀. Ẹ ó ní Bluetooth, Bluetooth lélẹ̀.
Ẹ ó ní Bluetooth. Bluetooth lélẹ̀.
Ok, ẹ jẹ́ kí n lọ síbẹ̀ kí n tún ṣe. Ẹ jẹ́ kí n lọ kí n tún ṣe. Yeah. Ẹ jẹ́ kí ká tún ṣe. Ẹ jẹ́ ká tún ṣe, mò ń bọ̀. Ẹ jẹ́ ká tún ṣe. Mò ń bọ̀. On the Bluetooth of your phone. It's on, sis. It's on. Mo dẹ̀ fẹ́ kẹ́ gbọ́ ni o. Okay, go to settings. Okay. Okay, ó ti ń pair. Okay, pair. Okay, ó ti ń pair. Thank you. Yeah, mo ti get it. Now, kí n tó bẹ̀rẹ̀, mo kọ́kọ́ fẹ́ play kan fún yín. Yeah, mo ti rí Bluetooth, thank you. Mo kọ́kọ́ fẹ́ play video kan fún yín kí n tó bẹ̀rẹ̀, ṣé ń gbọ́? Done, thank you. Now, mo fẹ́ play video kan fún yín. Màá wá play voice tí mo fẹ́ play fún yín. Ṣé ń gbọ́ mi? Ṣé mọ̀ pé Wùmí sọ pé, ṣé rántí pé Wùmí sọ pé CCTV ò sínú ilé yẹn, pé CCTV ò ṣiṣẹ́? Mo wá sọ fún yín láàárọ̀ pé CCTV ń ṣiṣẹ́. Irọ́ ni Wùmí pa. Màá play video kan fún yín sí kẹwò. Mo ń bọ̀ o, orí YouTube ni, so mo ń dúró kó play. Ẹ máa gbọ́.
Who was contacted and Invited by Ayobami Sadiq, aka Spending, a friend of Mohbad, 7 September 2023, treat the singer at the deceased residence in Lekki.
Ṣé rí? CCTV nìyẹn o. CCTV nìyẹn.
CCTV footage in the house. She viewed the CCTV. She eventually
Can you hear? The CCTV was revealed. Ipe nọ́ọ̀sì wọlé, ẹ jẹ́ n tún ṣe. One minute.
Which are believed to have occasioned the chain
It is verified. That is what the man is saying. Look at it.
Resulted in the eventual
Ẹ jẹ́ kí n tún bẹ̀rẹ̀. You are not listening.
Now, the issue is getting more interesting as the police
Ẹni One minute. Ẹ jẹ́ kí n padà lọ. We are going to play it again. Listen very well. Wọ́n sọ pé wọ́n tún ti ń flag. Can you love and like, please? The CCTV is verified. The policeman verified it that the CCTV footage. Ah. Wọ́n ti flag mi lórí Instagram o. Hey, àwọn àṣe nǹkan o. Ah, Wùnmí. Mi mà tí play nǹkan kan tí mo fẹ́ play, Wùnmí. Ẹ dẹ̀ ti ń flag. Wọ́n ti flag wa lórí Instagram. Let's start again. Ẹ jẹ́ ká dúró dà àwọn ará Instagram. Ṣàwọn pé ibi tá ti rí pé wọ́n fún Wùnmí ní, ibi tá ti rí pé wọ́n fún Wùnmí ní, ibi tá ti rí pé wọ́n fún Wùnmí ní death certificate, the same ọlọ́pàá yẹn náà ọkàn sọ mọ́rọ̀ ẹ̀ confirm ẹ̀ ni. Ó sọ pé CCTV footage làwọn rí ìgbà tí nọ́ọ̀sì yẹn dé. Màá dẹ̀ fi màá fi wọ̀nyí àmọ́ láti tàn ẹ̀ ní kẹ́ lè rí dáadáa. Instagram, sorry, they flag the video on Instagram. Ẹ ní ṣe oríire ẹ̀yin flaggers yẹn. Ẹ jẹ́ kí n turn ẹ̀ fún yín kẹ́ lè gbọ́ dáadáa. Instagram, I will turn it for you too. Ẹ jẹ́ kí n turn ẹ̀ fáwọn eléyìí náà. Yeah, ẹ jẹ́ ká tún play. Ẹ jẹ́ kí n turn ẹ̀.
The auxiliary nurse who was contacted and invited by Ayobami Sadiq, aka
Ṣe é pé CCTV ń ṣiṣẹ́?
A friend of Mohbad, on 11 September 2023 to treat the singer at the deceased
Ẹ máa wo nọ́ọ̀sì máa wọlé sí Wùnmí ló máa ṣílẹ̀kùn fún.
CCTV footage in the house. She viewed the CCTV. She eventually came on Tuesday, 12 September 2023, and administered injections.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Àbẹ́ ẹ̀ gbọ́? Ẹ sọ fún mi tẹ́ bá gbọ́. Ẹ sọ fún mi tẹ́ bá gbọ́.
Chain of reactions that directly resulted
Ọlọ́pàá, dúró ná. Mo fẹ́ play fáwọn Instagram. Ẹ sọ fún mi tẹ́ bá gbọ́. Can you hear it or you want me to play it again? Did you see the CCTV? Did you see the CCTV? CCTV. Ṣe rí pé nurse Wùmí ló kọ́kọ́ wọlé, nurse wá wọlé tẹ̀lé, and the policeman confirmed it. But just because we are not, we are not, we don't listen. Àgbọ̀njọ́ yẹn, ibẹ̀ náà láti gbọ́ pé wọ́n fún Wùmí ní death certificate. Ṣé gbogbo yín gbọ́? The policeman confirmed it. He said the CCTV footage confirmed that the nurse was called and she came. Now, ìgbà tí gbogbo yẹn ṣẹlẹ̀, mo sọ fún yín pé Wùnmí ló, mo sọ fún yín pé nǹkan tí bá sọ fún yín, ẹ máa believe ẹ. Mo sọ fún yín pé Wùnmí ló bà CCTV yẹn jẹ́. The CCTV was working, but just because of all what Wùnmí did, Wùnmí destroy CCTV yẹn. Ṣe rí pé policeman confirm ẹ̀? Only the CCTV, when they called the nurse, the CCTV footage showed that the nurse came. Wùnmí ló wà wájú tó lọ sílẹ̀kùn fún yẹn. Am I communicating? Ẹ jẹ́ ká fi àwọn Instagram kọ́ máa sọ pé à ń parọ́. Ẹ jẹ́ kí n fi àwọn Instagram. Ẹ ṣáà ní sùúrù, Instagram. Mo ń bọ̀ o, màá wá play fídíò kan fún yín sìn. Instagram ṣàlè tán ẹ̀ ṣá. Ah, Instagram yìí lẹ máa ń jìyà yìí o. Kò síbi tí mo ti lè tán bíbá yọ Instagram. Sorry, ẹ jẹ́ kí n play ẹ̀ fún Instagram, màá gbé sójú wọn. Kò síbi tí mo ti lè tán ẹ̀. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún Instagram. Instagram, I will face the kini to you.
The auxiliary nurse who was contacted and invited by Ayobami Sadiq, aka Spending, a friend of Mohbad, on 11 September 2023 to treat the singer at the deceased residence in Lekki. CCTV footage in the house.
Ṣé rí?
She viewed the CCTV. She eventually came on Tuesday, 12 September.
Ẹ lè rí dáadáa. Instagram, Wùnmí ló lọ síwájú yẹn, nọ́ọ̀sì tẹ̀lé.
Different injections, which are believed to have
Ṣé ti rí? Ṣé ti rí? So we confirmed there was CCTV in that house. Wunmi destroyed the CCTV. I'm saying this with facts. Facts and figure. Kí ni mission Wùnmí láti destroy CCTV? Kí ni wọ́n ṣe? Kí náà ti ṣe? Ta ló wọlé tọ́jọ́ pawọ́pọ̀ pa Mohbad? Ta ló wá fún wọn ní nǹkan? Ta ni Wùnmí ń protect? Ta ni Wùnmí ń protect? Ta ni Wùnmí ń protect tó fi destroy CCTV? Ṣé gbogbo yín rántí pé on the onset, Ralia sọ pé we can't see it. Go and buy your Google, go and buy your glasses from Specsavers, because everybody confirmed they've seen it. I will put the video up there so that you can see it. Ṣé ń gbọ́ mi? Now, ta ló tẹ̀lé Wùnmí wọlé tí Wùnmí fi destroy CCTV? Ṣé gbogbo yín rántí pé I told you all that there was CCTV in that house, but that the CCTV was working, but gbogbo yín feel pé BJ ń parọ́ ni? Kí n tún show yín. Okay, I will show you again. Ẹ jẹ́ kí n gbé speaker yẹn ká yí sókè, because gbogbo àwọn tó ń jà fún Wùnmí, I think they can see this now. Ẹ bá wa pé Wùnmí pé kí ló dé tó ṣe destroy CCTV. Ẹ hold on, ẹ jẹ́ kí n tún play ẹ̀ fún yín. Ń bọ̀. Àwọn Facebook ní Instagram, ẹ̀yẹn má bínú o, kò síbi tí máa ti tàn ẹ̀ lọ́dọ̀ tí mo fẹ́ end video yẹn. Wùnmí, máa bọ̀ ń bí kó wá gbọ́ voice ẹ o, kó sọ fún mi pé kò ń ṣe voice ẹ. Ẹ jẹ́ kí n tún play ẹ̀ fún yín. Ń bọ̀. Ẹ̀yin Facebook, ẹni tó sọ pé òun ò rí yẹn, la ojú ẹ̀ kó wò ó sìn yìí o. Ẹ máa wò ó.
The auxiliary nurse who was contacted and invited by Ayobami Sadiq, aka Spending, a friend of Mohbad, on 11 September 2023 to treat the singer at the deceased residence in Lekki.
Ẹ máa gbọ́ nǹkan tí police ń sọ.
CCTV footage in the house.
Wùnmí ló wọlé yẹn.
CCTV.
Nọ́ọ̀sì ló tẹ̀lé yẹn.
She eventually came on Tuesday, 12 September 2023, and administered three different injections, which are believed to have occasioned the chain of reactions that directly resulted in the eventual death of the singer.
Ṣé ti rí?
Now, the issue is getting more interesting as the police
No. Let's stop that. Yeah. Now, what did I even want to say now? Ṣé pé CCTV wà nínú ilé yẹn? Can you see there is CCTV in that house? So why did Wunmi destroy that CCTV? Yeah? Now, Wunmi, èdí dẹ̀ díẹ̀ lánàá Wunmi. Wunmi, èdí díẹ̀ lánàá. Ṣé rántí pé mo sọ fún gbogbo yín? Mo ní let's continue. I have talked about this death certificate Ewatomi. Wunmi got this death certificate and she kept it. Yeah, mo ti sọ yẹn. I don't go back to the past. Go and watch my previous video. I spoke about the death certificate. Yeah, they issued a death certificate to Wunmi at one of the hospitals Mohbad was taken to after he died at home. Yeah? They issued the certificate. The police confirmed it. Mo ti play sẹ́yìn, so I'm not going to play that again. Ẹ má fà mí padà sẹ́yìn. So Wunmi purposely kept that death certificate because ọmọ ìpínlẹ̀ tó bá tọ́jú death certificate yẹn, wọ́n máa wo nǹkan, wọ́n máa gbé Mohbad sí morgue. But without the death certificate, bàbá Mohbad ò lè máa wo Mohbad nílẹ̀lẹ̀, wọ́n láti lọ sin. So Wunmi was given death certificate at that hospital, mo ti gbàgbé, tó wà ní Lekki yẹn. Police confirmed it pé Wunmi was issued a death certificate. Ṣé ń gbọ́ mi? Now, kí ni mo wá fẹ́ fàyọ? Mo fẹ́ play fídíò yìí fún yín. Tí bá ti play ẹ̀, màá wá sọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ máa gbọ́ o. Ẹ fetí sílẹ̀ kẹ́ gbọ́ o. You are not pressing love and like. Tó bá tún mú kíní ìwálẹ̀, that will be the end. Please, I don't have time for these shenanigans. Mo fẹ́ play voice kan fún yín sí, mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ gbọ́. Ṣé ń gbọ́ mi? Ẹ máa gbọ́ o. Mo fẹ́ play video audio kan fún yín.
Hello?
Hello.
Yeah.
Bàbá, Ìyá ló sọ̀rọ̀.
Yes, ma'am.
Tí ikú bá pa ìyá mi, máa sọ bí burúkú ni. Tí ikú bá pa yín bàbá. Tí ikú bá pa ìyá ẹ máa sọ bí burúkú ni. Tẹ́tí tí ọmọ fi lè tó ọmọ mi wọ́n ìṣe promise. Tí ọmọ fi lè tó ọmọ mi. Tí ọmọ fi lè tó ọmọ mi. Ẹ ní kú rẹ̀. Bàbá, tí ọmọ fi lè tẹ́ Ọmọbìnrin sọmọ mi, ẹgbẹ́ ọmọ mi bá ọkọ mi àbí? Ẹgbẹ́ ọmọ mi bá ọkọ mi, tí ọmọbìnrin ṣe Liam, ọmọbìnrin ṣe Liam, ọmọbìnrin ṣe Liam, ẹ̀yin kò máa kú, ẹ máa kú tẹ̀lé mi, ẹ̀yin olórí burúkú àgbàlagbà yìí.
Ó dàbí ẹ̀ gbọ́ tálẹ́mọ̀ tó sọ̀rọ̀ yẹn. Màá tún play fún yín. Ah, màá tún play fún yín. Mo ń bọ̀, màá tún play fún yín. Ṣẹ́mọ̀ ẹni tó ń sọ̀rọ̀ ṣá? Do you know the person that is talking? Wunmi called Mohbad's dad yesterday and she was cursing that man bitterly just because ọwọ́ ti bà Wunmi. Ó pe bàbá Mohbad lánàá, ó dẹ̀ ń ṣèpè fún bàbá yẹn. Ọwọ́ tí ń ba Wùnmí. Mo ti sọ fún yín pé Wùnmí máa bọ́ta wá kàgbẹ̀yìn ni. Ẹ tún jẹ́ kí n play fún yín kẹ́ gbọ́. Ẹ máa gbọ́ o. Wùnmí ló pe bàbá, ó ní Cynthia ló sọ̀rọ̀. Wùnmí ló ń jẹ́ Cynthia. Ẹ yẹ kí n sọ̀kan tó sọ fún yín, màá tún wá play fún yín. Ó ní bàbá, tí nǹkan kan bá ṣe màmá mi, ọwọ́ ti ba màmá ẹ̀, ọwọ́ àdùn. Mo sọ fún yín pé Bukky tẹ́ ń wò, Bukky tẹ́ ń wò ní few years ago, òun kọ́ lẹ̀ ń wò sí. Ṣé ń gbọ́ mi? Ọwọ́ ti ba màmá ẹ̀. Màmá ẹ̀ ti wà ní ìdùbúlẹ̀ àìsàn. Ìkọra yẹn ló fi mú bàbá Mohbad dẹ̀ ti ń dààmú òun náà. Ó ní tí nǹkan kan bá ṣe Liam, Mohbad ti ń dààmú òun àtọmọ yẹn. Ẹni kó bọ́ta kó lọ bá wọn speaker ẹ̀ kan wá já mi sẹ́. Àná lélẹ̀ ìṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, bàbá oníbàbá ń sùn, ó dẹ̀ pé bàbá yẹn, ó pé bàbá ọkọ ẹ ní olórí burúkú, ó ní ó máa pa. Ó ní tí nǹkan kan bá ṣe ìyá yẹn, tó bá ṣe Liam, ó ní bàbá yẹn náà máa kú. Ó ní bàbá yẹn máa pa òun. Ó ní ṣé bàbá yẹn fẹ́ pa àwọn ni bó ṣe pa ọmọ ẹ̀? Wùnmí ò ní ṣe oríire, olórí burúkú ọmọ àpọ̀kọ̀jayé. Wọ́n sọ pé òun mọ̀n bọ́ tó lè pe bàbá oníbàbá kó máa ṣépè fún bàbá yẹn. Ẹ jẹ́ kí n play fún yín.
Hello?
Hello.
Yeah.
Bàbá, Cynthia ló sọ̀rọ̀.
Yes, sir.
Tí ikú bá pa ìyá mi, máa sọ bí burúkú ni. Ikú bá pa yín bàbá. Ikú bá pa Liam, ẹ máa sọ bí burúkú ni. Tẹ́tí tí ọmọ fi lè ṣe ọmọ mi wọ́n ṣe promise. Tí ọmọ fi lè tí ọmọ mi. Tí ọmọ fi lè tí ọmọ mi. Ẹ ní kú rẹ̀. Bàbá, tí ọmọ fi lè ṣe Liam. Wọ́n sọ fún yín. Wọ́n mú yẹn fún gbọ́ngàn. Tí ọmọ fi lè ṣe ọmọ mi. Ẹ fẹ́ ọmọ mi bá ọkọ mi àbí? Ẹ fẹ́ ọmọ mi bá ọkọ mi. Tí ọmọ fi lè ṣe Liam. Ọmọ fi lè ṣe Liam. Ọmọ fi lè ṣe Liam. Ẹ̀yin kò máa kú, ẹ máa kú tẹ̀lé mi. Ẹ̀yin olórí burúkú àgbàlagbà yìí.
Ṣé ń gbọ́? Olórí burúkú kan sọ pé Olórí burúkú kan sọ pé kò sọ pé ìyá Wùnmí.
Hello.
So ibo ló fetí ẹ̀ sí? No, you can't tell Baba not to pick calls. He will pick calls. Why won't he pick calls? Báwo lẹ ṣe máa ń sọ̀rọ̀ bí idiot báyìí? Baba should stop picking calls because of what? Kí ló ń dùn Wùnmí? Kí ló ń ta Wùnmí lára? Ṣe rí pọ́wọ́ tí ń bà á? Àṣírí ẹ̀ ò lè bo Wùnmí. Ẹ bá mi pé Wùnmí. Wùnmí sọ pé tí kọ̀kọ́ bá ṣe ìyá òun. Ẹ bá mi pé Wùnmí pé kí ló ṣe ìyá ẹ̀, kó wá sọ fún wa. Wùnmí, until you come out to say your truth, ọkàn ò ní balẹ̀. Your mind no go touch ground. Wùnmí, until tó bá gbé ọmọ lọ fún ọlọ́mọ, Wùnmí, ọkàn ò ní balẹ̀. Until abẹ́ ẹ̀gbọ́n kan tó sọ ni wọ́n tí kọ̀kọ́ bàbá fẹ́ pa àwọn bó ṣe pa ọmọ ẹ̀. Wùnmí, gbogbo èèyàn mọ̀ pé bàbá ò sí ń bẹ̀ gbà tọmọ wọn kú. Ìwọ ló pa ọkọ ẹ̀, ìwọ ló pa Mohbad. Àwọn kan wá sọ fún mi pé ó mọ̀n. Kí ló bá kanra dé? Ẹ bá wa bí Wùnmí. Ẹ jẹ́ kí n tún play ìtorí ìdí ọ̀tí kan sọ pé kò dárúkọ màmá ẹ̀. Ẹ bá mi gbọ́ o, ẹ bá mi gbọ́. She's running mad already, exactly because ó ti jẹ gbìn, ó dẹ̀ máa kú gbìn ni. Ó ti jẹ gbìn. Báwo ló ṣe máa pé bàbá yẹn kó tiẹ̀ má jẹ́ bàbá ọkọ ẹ̀? Báwo ló ṣe máa pè é? Báwo ló ṣe máa pé bàbá yẹn tó máa sọ pé lórí burúkú ni? Kí ló ń dùn Wùnmí? Kí ló ó ti Wùnmí? This is another evidence. Ṣe rí pé bàbá yìí ò save because Wùnmí ti sọ pé bàbá yìí máa kú. Ṣe mọ̀ pé mo sọ fún yín náà pé wọ́n tún bàbá yẹn tó ń ya fọ́tò ẹ̀ nínú bọ́ọ̀sì tí mo sọ pé bàbá yẹn nídìí mọ́tò? Ṣe rí pé ó ti sọ fún bàbá sí pé bàbá máa kú ni? Tí nǹkan bá ṣe bàbá yìí, Wùnmí, ìwọ àtàwọn family ẹ̀ ní lọ scot free. Ìwọ àtàwọn family ẹ̀ ní lọ scot free. I can assure you that ìwọ àtàwọn family ẹ̀, you will not go scot free. Ẹ jẹ́ kí n tún play ẹ̀kẹ́ gbọ́.
Hello.
Yeah.
Bàbá, Cynthia ló sọ̀rọ̀.
Yes, sir.
Tí.
Tí ikú bá pa ìyá mi, máa sọ bí burúkú ni. Ikú bá pa
Ṣe gbọ́, ẹ̀yin tẹ́ sọ pé kò dárúkọ ìyá, tí ikú bá pa ìyá mi, ẹ máa ṣe orí burúkú ni. Ṣe gbọ́, ó ní bàbá Cynthia ló ń sọ̀rọ̀. Ṣe rí pé threat, ó lọ threat bàbá yìí ni? Ṣe rí pé ó ń threat bàbá yìí ni? Why is Wunmi threatening bàbá Mohbad? Just because àṣírí ẹ̀ ti wà ń ta. Lọ gbé ọmọ fọlọ́mọ lọ sọ, lọ gbé ọmọ fọlọ́mọ, àpọ̀kọjáyé, lọ gbé ọmọ fọlọ́mọ. Àṣírí ìwà àtìyá ẹ̀ ti tú, ìyá ẹ̀ wà ní dùbúlẹ̀ àìsàn. Ẹ̀yin tẹ́ sọ pé kò dárúkọ ìyá, ṣe ti gbọ́? Ẹ jẹ́ kí n tún play ẹ̀ fún yín.
Hello?
Hello.
Yeah.
Bàbá.
Yes, sir.
Ìyá ló sọ̀rọ̀. Tí ikú bá pa ìyá mi, máa sọ bí burúkú ni. Ikú bá pa yín bàbá. Ikú bá pa Liam, ẹ máa sọ bí burúkú ni. Tẹ́tí tí ọmọ fi lè ṣe ọmọ mi wọ́n ṣe promise. Tí ọmọ fi lè tí ọmọ mi. Tí ọmọ fi lè tí ọmọ
Ṣe rí, ẹ lè ṣe mí bẹ, ẹ lè ṣe ọmọ mi bẹ ṣe ṣe promise. Mohbad ló ń ṣe ẹ stupid ni. Why are these people saying she said Liam? I'm gonna block you now. Are you deaf? Ṣọ́ ń fi òróró elépo sí létí ni? Ẹ jẹ́ kí n tún play, ẹ jẹ́ kí n tún play. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Tí kú bá pa ìyá mi, tí kọ́kọ́ bá ṣe ìyá mi ló kọ́kọ́ fi bẹ̀rẹ̀, because mo ti play kíní lánàá. Ẹ lọ fi earpiece yín sétí kẹ́ fi gbọ́ dáadáa. Ẹ jẹ́ kí n tún play.
Hello?
Hello.
Yeah.
Bàbá.
Yes, sir.
Ìyá ló sọ̀rọ̀. Tí ikú bá pa ìyá mi, máa sọ bí burúkú ni. Ikú bá pa yín bàbá.
Ẹ jẹ́ kí n tún play.
Hello.
Ẹ máa gbọ́.
Bàbá.
Yes, sir.
Ìyá ló sọ̀rọ̀. Tí ikú bá pa ìyá mi, máa sọ bí burúkú ni. Ikú bá pa yín bàbá. Ikú bá pa Liam, ẹ máa sọ bí burúkú ni. Tẹ́tí tí ọmọ fi lè ṣe ọmọ mi wọ́n ṣe promise. Tí ọmọ fi lè tí ọmọ mi. Tí ọmọ fi lè tí ọmọ mi. Ẹ ní kú rẹ. Bàbá, tí ọmọ fi lè ṣe Liam. Wọ́n sọ fún yín. Wọ́n mú yẹn tuntun jọ yìí. Tí ọmọ fi lè ṣe ọmọ mi. Ẹ fẹ́ ọmọ mi bá ọkọ mi àbí?
Ṣé ń gbọ́? Tí nǹkan kan bá fi lè ṣe ọmọ mi, ẹ fẹ́ pa ọmọ mi bẹ́ẹ̀ ṣe pa ọkọ mi. John John, I'm blocking you. Olórí burúkú ni ẹ. Where are you? I'm blocking you. I'm coming. Ẹ jẹ́ kí n gba pásù, mọ́ bọ̀. Hello? Okay, no problem. Thank you. Ṣebí gbogbo yín gbọ́ nǹkan tó sọ? Ṣé gbogbo yín gbọ́ nǹkan tó sọ? Ẹ jẹ́ kí n tún play fún yín. Sorry. Ẹ jẹ́ kí n play ẹ̀ tán kẹ́ gbọ́.
Ọmọ mi bá ọkọ mi. Tí ọmọ fi lè ṣe Liam. Tí ọmọ fi lè ṣe Liam. Tí ọmọ fi lè ṣe Liam. Ẹ̀yin kó máa kú, ẹ máa kú tẹ̀lé mi. Ẹ̀yin olórí burúkú àgbàlagbà yìí.
Ṣé ń gbọ́?
Hello?
Hello.
Ẹ máa gbọ́ o.
Bàbá.
Yes, sir.
Ìyá ló sọ̀rọ̀. Tí ikú bá pa ìyá mi, máa sọ bí burúkú ni. Ikú bá pa yín bàbá. Ikú bá pa Liam. Ẹ máa sọ bí burúkú ni. Tẹ́tí tí ọmọ fi lè ṣe ọmọ mi wọ́n ṣe promise. Tí ọmọ fi lè tí ọmọ mi. Tí ọmọ fi lè tí ọmọ mi. Ẹ ní kú rẹ. Bàbá, tí ọmọ fi lè ṣe Liam. Wọ́n sọ fún yín. Wọ́n mú yẹn tuntun jọ yìí. Tí ọmọ fi lè ṣe ọmọ mi. Ẹ fẹ́ ọmọ mi bá ọkọ mi àbí? Ẹ fẹ́ ọmọ mi bá ọkọ mi. Tí ọmọ fi lè ṣe Liam.
Ṣe rí girl yìí, láti ìgbà tí wọ́n ti mọ̀, àwọn tó mọ̀ láti kékeré, she's a manipulative evil girl. She's very evil. Ó máa manipulate gan. As a matter of fact, many of àwọn ọ̀rẹ́ Mohbad náà ti bàjá. Ikú Mohbad ló jẹ́ kán padà sínú ayé girl yìí. Ó máa ń dorí èèyàn rú gan. Òun ló mú tó fi sọ pé wọ́n ti pa ọkọ òun ìgbà tí Mohbad kú. Àbí nǹkan tẹ̀ tí mo sọ yé yín? Ṣẹgbọ́n nǹkan tó sọ sí? Tí nǹkan kan bá òun máa, tí nǹkan kan bá wọ́n fẹ́ pa ọmọ òun bó ṣe pa ọkọ òun. Ẹ jọ̀ọ́, ṣé bàbá wà ń bẹ̀gbà tó pa ọkọ ẹ̀? Ṣé yí bọ́mọ iṣẹ́ sọ̀rọ̀? Ṣe mọ̀ pé irọ́ tó lọ pa mọ́ bàbá, irọ́ tó ń pa kiri náà yẹn pé àwọn Prime Boy àti suspending ló pa Mohbad. So if this bastard Baba like this, ẹ lè mọ nǹkan tí ojú Mohbad máa ti máa rí. Tó bá lè threaten bàbá báyìí, ó ń pe bàbá oní bàbá ní olórí burúkú. Ẹ máa call in o, ẹ máa call in. Ó ń pe bàbá oní bàbá ní olórí burúkú. Ẹ bá mi bí Wùnmí pé iná wo ló jó òun àti ìyá ẹ̀ tó fi ń kanra mọ́ bàbá. Ẹni kó wá sọ. Mo ti sọ fún yín, Wùnmí máa kà níṣẹ́. Tí àwọn ọlọ́pàá ò bá ṣe by law, Wùnmí máa kà ní. Ẹ kọ date ní sílẹ̀, àfi tí ò bá sọ́lọ̀ lókè. Wùnmí, wò mí dáadáa. Wùnmí, wò mí dáadáa. Mo ti sọ fún ẹ, ò bá má ti jẹ́ kí n dá sọ̀rọ̀ yìí. Kò sọ̀rọ̀ tí mo dá sí tí ò yọrí sí rere rí. Government ò bá bọ̀ ẹ́ just because ẹni tó lóyún fún, ẹni tó bímọ fún, just because ẹni tó bímọ fún ó wà powerful. Ṣó fẹ́ gbọ́? Ẹni tó tún bímọ fún yẹn gan, at the end of the day, kò tún ní jẹ́ òun ló lu ọmọ. Wùmí, wòmí dáadáa. Wàá sáré kàbàkàbà. So ìwọ lè pa ọmọ lọ́mọ, ò dẹ̀ fẹ́ kí ìyá ẹ kú. Ìyá ẹ lè pa ọmọ lọ́mọ, ò fẹ́ kí ìyá ẹ kú. Wùmí, bọ́ síta kó wá sọ nǹkan tó ń ṣèwà àtìyá ẹ lọ́wọ́lọ́wọ́. Ṣé gbogbo yín rántí pé mo sọ lánàá? Ṣé rántí pé mo sọ? Àbẹ́ ìrántí? Ẹ lọ wo chat tí mo ṣe lálẹ́ àná. Mo ní Wùnmí, mo ní tá a bá rí ìdájọ́, tá a bá rí ìdájọ́ law, mo ní Wùnmí máa bọ́ta kà. Ẹ lọ wo fídíò yẹn. Àná kọ́ ni mo yìí sọ. Mi ì tí ì gba voice note yìí nígbà tí mo sọ. Mi ì tí ì gba voice note yìí. Ó sọ̀rọ̀ jù báyìí lọ. Ó sọ̀rọ̀ jù báyìí lọ. Ó sọ̀rọ̀ jù báyìí lọ. Ìgbà tí threat yẹn pọ̀, if you call me again, I'll block you because I've not told you to call me. You are interrupting my chat. If you call me again, I'll block you. Ó sọ̀rọ̀ jù báyìí lọ. Ìgbà tí bàbá yẹn wò pé this is a threat to life, this is a threat to my life, ni bàbá ṣe record ẹ̀. On a good day, bàbá go mọ bí tó ti ń tẹ record. Kẹmọ̀ pé God is at work. Èdè yẹn di Wùnmí. It is an effrontery for me. Ẹ bá mi pè Yábọ̀ kó wá ṣàlàyé eléyìí fún wa. It is Wunmi's effrontery for me. You have the guts. Facebook, wọ́n tún ti ń flag. Ẹ máa tẹ love and like, please. You, ó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn over 5 minutes. Bàbá yẹn dákẹ́ sórí fóònù. Bàbá yẹn láwọn dákẹ́ sórí fóònù. Èpè, èébú. Wọ́n nígbà tó wá ti bọ́ sí ẹ máa kú ni. Ẹ fẹ́ pa mí bẹ́ ṣe pọkọ mi. Ẹjọ́ ta lọ́kọ ẹ̀? Tó bá jẹ́ ọkọ ẹni, wàá sọkú tó pa. Tó bá jẹ́ ọkọ ẹni, ò ní lọ dókòǹtà kó gbọ́mọ àlè wá fún Mohbad. Èmi sọ fún yín, ọmọ àlè lọmọ yẹn. Ọmọ yẹn ò kí ń ṣe ọmọ Mohbad. Wùmí, ayì máa débẹ̀ o. Mo yìí máa gbé yín débẹ̀. Mo ti sọ fún yín, tí bá fẹnu mi gé nǹkan fún yín jẹ, ẹ má jẹ. Ṣùgbọ́n tí bá fi sọ̀rọ̀ fún yín, ẹ fi sọ́wọ́ sí yín. It will always come to pass. Ìgbà tí mo sọ pé ilé alágbo ni Wùmí bímọ sí, gbogbo yín sọ pé ah, irọ́ ló pa, irọ́ ló pa. Ìgbà táṣìírí tún kọ́, gbogbo yín confirm pé ilé alágbo ló bímọ sí. Àbẹ́ ìrántí? Ìgbà tí mo sọ fún yín pé CCTV ṣe pé káwọn ọlọ́pàá tó confirm, mo ní CCTV wà nínú ilé yẹn, Wùmí ló destroy ẹ̀. Kí ni gbogbo yín sọ? Ẹ wọ́n ní CCTV ò ṣiṣẹ́. Gbogbo nǹkan tí mo ti sọ lórí ọ̀rọ̀ Mohbad lórí platform yìí, gbogbo ẹ̀ ló ń come to pass. It is her audacity for me, honestly, for her to have the guts to call Baba Mohbad, to start cursing. Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀, ṣé Baba Mohbad ló pa Mohbad ni? Ṣé Baba Mohbad, just because Baba Mohbad is saying his truth, just because Mohbad's father is saying his truth, just because Ọlọ́run nà Wùmí àti ìyá ẹ̀ ní pàṣán, ó ní kó lọ jẹ́wọ́ nǹkan tó ṣe. Wùmí, you know I'm always saying it. Until you say your truth, your mind no go touch ground. Wùmí, ọkùnrin ò ní balẹ̀. Gbogbo èyí tẹ́ ẹ sọ pé ẹ young widow, young widow, young widow ló pé bàbá ọkọ ẹ̀ tó sọ pé bàbá ọkọ òun máa kú.
Olórí burúkú ni bàbá ọkọ òun. Ẹ lè imagine nǹkan tí bàbá yìí ń sọ látijọ́ ẹ̀ ta sọ pé bàbá yìí ń parọ́. Ẹ lè imagine nǹkan tó ju bàbá yìí àti ìyá Mohbad àti Mohbad ń rí lọ́wọ́ ọmọ ẹ̀. This girl is so manipulative. Ó lè mórí gbogbo ìlú kó tọ̀nà ẹ̀ upside down. Ẹgbọ́tán, ẹgbọ́tán.
Liam, ọmọdé ṣe Liam, ọmọdé ṣe Liam, ẹ̀yin kò máa kú, ẹ máa kú tẹ̀lé mi, ẹ̀yin olórí burúkú àgbàlagbà yìí.
Ṣẹgbọ́, ẹ̀yin olórí burúkú àgbàlagbà yìí, òun pé ó sọ pé ọkọ ẹ lọ́mọ ẹ̀ tó kú, ṣùgbọ́n òun pé bàbá ẹ̀ ní olórí burúkú. Ẹ ti mọ̀ pé ọmọ yóò ní nǹkan kan pẹ̀lú Mohbad. Ṣé nǹkan tí mo sọ yẹn? Mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ sáré wọn kan. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ẹ ti mọ̀ pé tó bá yẹ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ Mohbad, ìfẹ́ tó bá ní sí Mohbad, wàá transfer sórí bàbá ẹ̀ ni. Wọ́n ní if you love me, you will love my dog. Even tó bá hate bàbá Mohbad, just because you love that man, just because you love your late husband, you will put the love on the father. But reverse is the case. Apọkọjáyé black widow. Ìtorí ìfẹ́ tó ní ó wà níta, ìfẹ́ olè, ìfẹ́ ká ṣéǹjì gbogbo. Sórí mo ti sọ fún ẹ. Even tí law bá favour ẹ, tí Nigerians bá favour ẹ, tí Naija bá favour ẹ, Wùnmí ò ní gbélé ayé ná owó yẹn. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, àfi tó bá lọ́wọ́ nínú ikú Mohbad. Mo tún sọ fún ẹ lẹ́ẹ̀kan sí, Wùnmí, wò mí dáadáa. Ó bá ti má jẹ́ kí n support bàbá Mohbad. Ọlọ́run, ṣé gbogbo àwọn supporter yẹn wọ́n ń rántí ni ní kọ́ lọ gbé mi yẹ̀wò. Àníyàn kan bí ọ̀rẹ́ mi sẹ́, ó ní ṣé Bukky ti gba ẹyẹ ni? Ẹyẹ Jésù ni mo gbà. Òkùnkùn àtìmọ́lẹ̀ wọn ò lè dúró pọ̀. Wùnmí, òkùnkùn ni wọ́, ìmọ́lẹ̀ lèmi. Mo dẹ̀ ń ṣe gbogbo nǹkan mi lórí òótọ́. Ọlọ́run tó dá mi, tó dá ẹ̀wùn mi, ó rí i pé látijọ́ tí mo ti bẹ̀rẹ̀ kọ̀sì mi kàn wá sórí Facebook wá máa rant, mi ìgbowó social media, èmi gan ni mo tún ń náwó sí kọ̀sì. Just because a boy is involved. It can be a girl tomorrow. Tó bá jẹ́ pé Wùnmí ló kú ni, Mohbad ẹ̀wọ̀n gbére ló máa fi sí. Tó bá jẹ́ pé Wùnmí ló ní gbogbo evidence tí Mohbad nìyẹn, gbogbo èyí tẹ̀ ń wò mí lẹ́ni, ẹ ti máa sọ pé kà lọkùnrin, ó pọ̀ kọjá yóò pọ̀ àyàwó ẹ̀. Am I communicating? Ó fún ọmọ yẹn nífọ̀kànbalẹ̀ tó fi kú. Ó tún fún ní justice nígbà tó kú. Ìnira tí wà tí ìyá ẹ tẹni bàbá yẹn lára, tẹni ọmọ ẹ lára, tẹ́ ẹ̀ jẹ́ kó wúlò fún ẹbí, tẹ́ ẹ̀ jẹ́ kó wúlò fún bàbá ẹ̀ tó tọ́ dàgbà. Ọmọ yẹn tún kú tán. Wùnmí, you think you want to take that man's life the way you take Mohbad's life? Wùnmí, wàá kọ́kọ́ mú ẹ̀mí mi lọ tí ò dẹ̀ ní possible fún ẹ. Wùnmí, tí ẹ̀fọn bá jẹ bàbá Mohbad jù, wàá lọ sí. I swear with my life. I swear with my parents' grave, Wùnmí. Tí òjò bá pa bàbá Mohbad jù, Wùnmí, wàá lọ sí. Mo ti sọ fún ẹ, Wùnmí, Wùnmí dáadáa, the battle line has just been drawn. Yorùbá ní kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, káwọ́ ẹni tó máa lómi nílẹ̀ jura wọn lọ. Wùnmí, wọ́n ní tí erin méjì bá jà, ilẹ̀ẹ́lẹ̀bẹ̀ ló máa suffer. Wùnmí, bring it on. I'm telling you, Wùnmí, come out and say your truth. Something is happening to you. Ìkanra yẹn ló fi mú bàbá Mohbad lánàá. Wùnmí, something is happening to you. Jẹ́ wá sọ fún ẹ, Wùnmí, tó bá ní backing president, máa sọ fún ẹ pé mo ní backing Ọlọ́run. Wùnmí, tí o bá ní backing president tó fi ìpàṣírí ẹ máa bò, Wùnmí, fúnra rẹ ló máa fọwọ́ rẹ ṣera ẹ, wàá bọ́ síta kà ní kò sẹ́ni tó máa gba ọ̀rọ̀ yẹn sọ fún ẹ. Ìwọ ló máa fẹ́nu ẹ sọ nǹkan tó ṣe fún Mohbad. I swear with my parents' grave. Mo bọ́ta lánàá, mo sọ pé mo ò fẹ́ sọ̀rọ̀. O mọ̀ pé mo ń tún ẹ̀ èmi. Nǹkan tí mo fi ní ọ̀rọ̀ Mohbad sọ mọ́, á jẹ́ pé wọ́n ti sin àti gba justice. Wùnmí, nǹkan tí mo fi ní ọ̀rọ̀ Mohbad sọ mọ́, á jẹ́ pé wọ́n sin Mohbad àti gba justice. Wùnmí, if anything Should happen to Baba Mohbad, because you have said it now. Ipò máa kú ni. So ìyá ẹ lè pa Mohbad, ìwọ àti ìyá ẹ lè pa Mohbad, ṣùgbọ́n ò fẹ́ jẹ́ kí ìyá ẹ kú. This is a big evidence. Please, ẹ bá mi tag Nigerian police tó sọ pé wọ́n dúró de autopsy. A lot of evidence is surrounding Wunmi, but I see no reason why the police are not doing their job. I see why no reason why they are not arresting Wunmi. Wunmi is number one suspect. The same way he threatened Mohbad's life till she took Mohbad's life. The same way she started threatening Baba Mohbad now. Ẹ jẹ́ kí n tún play fún yín kẹ́ tún gbọ́. Mo ń bọ̀. Àwọn kan ṣẹ̀ṣẹ̀ ń wọlé, ó ní kí n tún play. Mo ń bọ̀. Ẹ bá mi bèrè lọ́wọ́ Wùnmí, kí ló fa ìkanra? Kí ló fa ìkanra? Irun yẹn ń wọ̀ mí lójú, ẹ má bínú. Ẹ bá mi bu Wùnmí pé kí ló fa ìkanra? Ń bọ̀, ẹ jẹ́ kí n tún play fún yín.
Hello?
Hello.
Yeah.
Bàbá, Ìyá ló sọ̀rọ̀.
Yes, ma'am.
Tí ikú bá pa ìyá mi, máa sọ bí burúkú ni. Ikú bá pa yín bàbá. Ikú bá pa Liam, ẹ máa sọ bí burúkú ni. Tẹ́tí tí ọmọ fi lè sọ ọmọ mi wọ́n ṣe promise. Tí ọmọ fi lè sọ ọmọ mi. Tí ọmọ fi lè sọ ọmọ mi. Ẹ ní kú rẹ̀. Bàbá, tí ọmọ fi lè ṣe Liam. Wọ́n sọ fún yín. Wọ́n mú yẹn tuntun ìjọ yìí. Tí ọmọ fi lè sọ ọmọ mi. Ẹ fẹ́ ọmọ mi bá ọkọ mi àbí? Ẹ fẹ́ ọmọ mi bá ọkọ mi. Tí ọmọ fi lè ṣe Liam. Tí ọmọ fi lè ṣe Liam. Tí ọmọ fi lè ṣe Liam. Ẹ̀yin tó máa kú, ẹ máa kú tẹ̀lé mi. Ẹ̀yin olórí burúkú àgbàlagbà yìí.
Ṣé ń gbọ́? Tí nǹkan kan bá fi lè ṣe Liam, ẹ̀yin náà máa kú tẹ̀lé ni. Ẹ̀yin olórí burúkú àgbàlagbà. Wọ́n wá sọ fún mi pé olórí burúkú ọmọ yìí mọ̀ ní. Wùmí, ìwọ ló máa kọ́kọ́ kú. Bàbá yìí máa pẹ́ láyé, ó máa gbélé ayé ṣe ohun rere. Nǹkan tó jẹ́ kọ́mọ ẹ ṣe, ó máa ṣe lórúkọ Jésù. Àwọn àbúrò ẹ̀ náà, àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà máa ṣe. Wùmí, ẹ̀kọ́ ọ̀hún kọjú, ìwọ ló máa kọjú lọ bá Mohbad. Àyàfi tó bá lọ́wọ́ nukú Mohbad. Lọ bá àwọn elépè ẹ̀kọ́ túbọ̀ máa ṣépè sí. Sórí mi kí nǹkan kan yàtọ̀. Sórí mi pé mo wà, kò sí nǹkan kan. Sórí pé pé yín ajẹun èpè sanra ni mí. Sórí mi. Sórí pé kò affect mi. Olórí burúkú àgbésùn, àgbésùn akíṣíkù, àgbésùn akíṣíkù, olórí burúkú ọlọ́mọ wẹ́wẹ́wẹ́. Mi tí ráyè tiẹ̀. Gbogbo bó ṣe lọ ń bá akíṣíkù lọ́tẹ̀lì ìgbà tó wá sí London, gbogbo ẹ̀ mo sọ fún ẹ pé CCTV mi gbogbo bí ló kárí. Ọlọ́mọ wẹ́wẹ́wẹ́ àṣì jẹ́ sọ fún ẹ nísìn, akíṣíkù kò náwó fóbìnrin, okó ló ní, kò lówó. Ìbá ṣéǹjì tó ń fún ẹ fún child benefit àwọn ọmọ ẹ, òun ló tún fẹ́ máa ná fákíṣíkù. Ó lè gbé mi lọ sí kóòtù kí n wá ju gbogbo evidence síta. Hòtẹ́ẹ̀lì tó ti lọ bá London, tó yẹ pé táwọn tó lọ kí tán bá ti kúrò ńbẹ̀, ìgbà yẹn ni wọ́n máa wọ ọbẹ̀ tó máa lọ. Olórí burúkú àgbésùn akíṣíkù, àgbésùn akíṣíkù, ọmọ wẹ́wẹ́wẹ́ Scooby-Doo. Mo yìí ń bọ̀ lórí tiẹ̀. Gbogbo bó ṣe ń wọ hòtẹ́ẹ̀lì tó lọ́n bá ṣíkíṣíkù tẹ́jọ́ ń ṣe, gbogbo ẹ̀, gbogbo CCTV yẹn wà lọ́wọ́ mi. Ẹ bá wa analyse eléyìí o. Ó kàn ń doni okó nìyẹn ní kò lówó. Ẹ tó jẹ́ pé ìyàwó ẹ̀ ló ń bọ̀, ṣé wọn bá tíyàwó ẹ̀ fi ń tọ́jú ẹ̀ ló tún fẹ́ fi bọ́ ibi ló tún fẹ́ bẹ̀rẹ̀? Ọmọ mẹ́fà àti ìyá kan, wọ́n jẹ́ méje. Now, wọn àǹtí, ẹ jẹ́ kí n sáré pè wọ́n. Wọ́n send nǹkan kan sí mi. Ń bọ̀, ń bọ̀. Ẹ máa pè wọlé sí mi, ń bọ̀. Ẹ jẹ́ kí n sáré gba call, ẹ jẹ́ kí n sáré call. Ń bọ̀, bí wọ́n send evidence kan sí mi. Ń bọ̀. Ah ah, mo gbé o, mo gbé, mo ti gbà pé wà ní speaker. Ẹ jẹ́ ń gbé lọ kẹ má gbọ́ nǹkan tá à ń sọ. Ẹ ó dọ̀, ẹ má lọ o, ẹ má lọ.
Ẹ jẹ́ ká pa ilé náà, mú bọ̀. Mú bọ̀. Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀. Mo fẹ́ pa, ẹ jẹ́ pa Bluetooth yìí. Ẹ ó jẹ́, ẹ má sọ̀rọ̀, mo fẹ́ pa Bluetooth yìí. Hello, ṣé ẹ ń gbọ́ mi? Hello? Hello? Kí ni message náà? Kí ni message náà? Okay, mo ti ṣe, mo ti ṣe, mo ti ṣe, mo ti ṣe, mo ti ṣe. Mo yìí ṣe lọ. Ṣé ní nǹkan kan tẹ́ fẹ́ sọ fún mi? Okay, ó yẹ máa lọ, máa lọ. Okay, bye. Yeah. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Wùnmí, bí ṣe ń sọ lọ fún ẹ, ẹ jẹ́ kí n tán padà. Mo ti pa. Wùnmí, bí ṣe ń sọ lọ fún ẹ, kó tó wá bá bàbá Mohbad, you will have me to contend with. Am I communicating, Wùnmí? You will have me to contend with. You will have me to contend with. Wùnmí, you will have me to contend with. If you think you can go for that man, if you think you can set that man up, ṣé gbogbo yín rántí pé mo sọ fún yín pé inú bus last week tí bàbá yẹn wọ̀, ẹni yẹn kọ síbẹ̀, ó ní tó bá yẹ pé bàbá yìí ń béèrè DNA lọ́wọ́ Wùnmí ni, ó lóun ò bá fọ́ etí bàbá yẹn látẹ̀yìn. Àbẹ́ ìrántí wọ́n gbé bàbá yẹn tó ń gbé kiri ìtorí bàbá yẹn wọ sùtánà, ó wọ bọ́ọ̀sì. Ṣẹ́ṣẹ̀ ni kéèyàn wọ bọ́ọ̀sì tó yẹ mi sọ pé ẹjọ́ ẹ tọ́lọ́run bá bùkún kó bùkún wa. Bàbá yẹn need mọ́tò. Bàbá need mọ́tò because it's not even safe. Even gan lágbára Ọlọ́run, tọ́lọ́run bá ṣe ìyanu ẹ̀, bàbá will be moved out of that place. He will be moved out of that place because a lot is happening. A kàn fẹ́ mú scapegoat ni. Èèyàn kan sọ pé, "Bukky, I hope Wunmi is not trying to do something to Mohbad, to Liam, so that she can escape DNA." Nǹkan tó bá wù kó ṣe, ìyá mi, ṣe bọ́ ọmọ ẹni, ọmọ ẹni, ọmọ ẹ àtọmọ ẹni tó bímọ fún ni, kò sí èyí tó kàn wá mọ́. Nǹkan tó bá wù kó ṣe fọmọ ẹ, ọmọ ẹni, ọmọ ẹni, kò sí nǹkan tó bá ṣe anything fọmọ yẹn, tó bá escape DNA, ẹ ó lose nìyẹn. Àbí kò yẹ yín? Nǹkan tó ń ṣe yín sìn, ó ti establish pé ọmọ yìí ń ṣọmọ Mohbad. Tẹ́mílẹ̀ ti ń sọ fún yín, but ẹ máa sọ pé ibo láti gbọ́, wọn ò ní proof. Ẹ jókòó síbẹ̀, ẹ jẹ́ ká tún play.
Hello. Bàbá. Bàbá. Ìyá ló sọ.
Ń bọ̀, mo ń bọ̀, ẹ dúró.
Ìyá ló sọ̀rọ̀. Tí ikú bá pa ìyá mi, máa sọ bí burúkú ni. Ikú bá pa yín bàbá. Ikú bá pa ìyá ẹ máa sọ bí burúkú ni. Sẹ́kìrì tí ọmọ mi lè ṣe ọmọ mi wọ́n ṣe promise. Tí ọmọ mi lè tí ọmọ mi. Tí ọmọ mi lè tí ọmọ mi. Ẹ ní kú rẹ̀. Bàbá, tí ọmọ mi lè ṣe Liam. Wọ́n sọ fún yín. Wọ́n mú yẹn fún gbọ́ngàn. Tí ọmọ mi lè ṣe ọmọ mi. Ẹ fẹ́ ọmọ mi bá ọkọ mi àbí? Ẹ fẹ́ ọmọ mi bá ọkọ mi. Tí ọmọ mi lè ṣe Liam. Tí ọmọ mi lè ṣe Liam. Tí ọmọ mi lè ṣe Liam. Ẹ̀yin tó máa kú ẹ máa kú tẹ̀lé mi. Ẹ̀yin olórí burúkú àgbàlagbà yìí.
Ṣé ń gbọ́? Tí nǹkan kan bá fi lè ṣe Liam, ẹni náà máa kú tẹ̀lé ni. Wùnmí, ìwọ ló máa kú tẹ̀lé, kò ń ṣe bàbá, because ọwọ́ bàbá mọ́, kò sẹ́jẹ̀ lọ́wọ́ bàbá. Ẹni tó bá jẹ gbì ló máa kú gbì. Wùnmí, ìwọ ló jẹ gbì, ó dẹ̀ ti di dandan, ìwọ ló máa kú gbì. Mo ti ń sọ fún ẹ látijọ́ ìwùnmí, say your truth and let your truth set you free. Wùnmí, you are in a bondage. And bí ṣe ń sọ yìí, nǹkan tó ṣe pé bàbá ẹ nìyẹn, nǹkan tó ṣe pé bàbá ẹ nìyẹn tó ń dẹ́rù bà bàbá ẹ. Something is happening to her. Iná ń jó Wùnmí lábẹ́ aṣọ tí ò lè sọ síta. Iná ń jó Wùnmí lábẹ́ aṣọ tí ò lè sọ síta. Ṣe mọ̀ pé mo yìí sọ lánàá?
Mo ní if we don't get justice, mo ní Wunmi will come out and confess. Tí Wunmi bá dẹ̀ ti bọ́ta tó confess nǹkan, kí lọ́lọ́pàá tún fẹ́ bò? Then we take it up from there. Just hang in there. We will get there. Àti Wunmi, àti Darosha, àtàdúrà, àti ìyá Mohbad, nǹkan tó mọ̀ wọ́n wá sọ. Everybody tó mọ̀ pa kú Mohbad, somebody will confess. Keep it locked. They are confessing because Ọlọ́run ti rí pé wọn ò fẹ́ fún wa ní ìdájọ́ ayé. Ọlọ́run dẹ̀ fẹ́ fún wa ní ìdájọ́ ọ̀run. Ìdájọ́ Ọlọ́run dẹ̀ ló ju ti ènìyàn lọ jù. Ó nídìí tí àwọn Nigerian government tó ṣe mess up wa báyìí, because Ọlọ́run sọ pé Ọlọ́run owú lòun. My God does not want to share his glory with anybody. Ó fẹ́ dá gba ògo yẹn ni. Ìtorí ẹ̀ ni ò ṣe jẹ́ ká máa rí justice gbà. My God wants to take the glory himself. He doesn't want to share his glory with anybody. Ìtorí ẹ̀ ni, kí ló kọ bọ̀bọ̀ yìí? Fálànà. Ìtorí ẹ̀ ló ṣe misbehave. Wunmi will confess. We are getting there. Write today's date down. Write today's date down. Wunmi ò ní sinmi mọ́ o. Gbogbo nǹkan tẹ́ gbogbo yín sọ sí ṣẹ̀dá ẹ̀, ó ń ṣẹlẹ̀ nínú ayé o. Àyàfi tọ́rọ̀ ò bá síbẹ̀. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo nǹkan tí gbogbo yín sọ sínú ṣẹ̀dá ẹ̀, ó ń affect ẹ o. Ẹ̀gbọ́n nǹkan tó kọ́kọ́ sọ ni, bàbá, tí nǹkan kan bá ṣe ìyá mi, nǹkan kan tí ń ṣe ìyá ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Nǹkan kan tí ń ṣe ìyá ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹni kí Wùnmí bọ́ síta kó sọ pé mò ń parọ́. Ṣùgbọ́n èmi kọ́ ni màá sọ. Òun tó sọ̀rọ̀ débẹ̀ náà ló máa sọ. Ẹ má worry. Mo mọ̀ pé kò ní make call mọ́, kò ní pe bàbá mọ́. Ṣùgbọ́n wọ́n fẹ́ deal pẹ̀lú bàbá. Wọ́n fẹ́ deal pẹ̀lú bàbá. Ìyá Wùnmí sọ fún Wùnmí pé ṣèbẹ́ tó bá wà láyé ló ń béèrè DNA. Ṣèbẹ́ tó bá wà láyé ló ń béèrè property. Èdìdì ni ẹ̀dìmú. Baba needs to be protected. If you truly want justice, Baba needs to be protected. Baba needs to be protected. If you want justice, Baba needs to be protected. Nǹkan tí ìyá Wùnmí sọ fún Wùnmí nìyẹn. Ó ní ṣèbẹ́ tó bá wà láyé ló máa ń béèrè DNA. Ó ní ṣèbẹ́ tó bá wà láyé ló máa ń béèrè justice. Ṣùgbọ́n nǹkan tó lọ ṣe, ó padà lé wọn lórí. Díẹ̀ báyìí ló kù. Ẹ kàn gbọ́ pé bàbá Mohbad ń rìn lọ, nǹkan kan ṣẹlẹ̀ sí ni òun náà kú. Nǹkan tó fẹ́ ṣe gan nìyẹn, wọ́n fẹ́ pa bàbá yẹn ni. I'm telling you this for free now. Cut this and circulate it. Plan tí Wùnmí ní pẹ̀lú bàbá nìyẹn. Baba is their next target. Because he's the only one that is against Wunmi. He's the only one that is giving Wunmi pressure now. But wọn ò mọ̀ pé ìpátá pa tẹ̀tẹ̀. Ìpátá pa kíní kan à lè pọ̀ máa wo bẹ́ẹ̀. Wùnmí. Wùnmí dáadáa, Wùnmí. Jẹ́ tún ṣí ojú mi kó Wùnmí dáadáa. Ọlọ́run jù yín lọ. Tó bá ń ṣèwọ àti tí ìyá àti ìwọ tó bá ń ṣe yín nínú ìkòkò. Wùnmí.
Àléyàn kan sọ pé ṣé Bukky ti gbàjẹ́ ni? Àjẹ́ Jésù ni mo gbà. Àjẹ́ Jésù ni mo gbà. Àjẹ́ Jésù ni mo gbà. Ẹ flashback láti ìgbà tí mo ti ń sọ̀rọ̀ Mohbad. Everything tí mò ń sọ ló ń padà wá sí ìmúṣẹ, even nǹkan tó ṣẹlẹ̀. Wùnmí, ìwà àti ìyá pa mí kẹ́ tó pa bàbá. Sórí bàbá yẹn bó ṣe wà yẹn, wà láìkẹ́ yìí ń bọ̀ gan kò ní ràn. Wùnmí, ilé ayé tẹ́ ẹ̀ jẹ́ kọ́mọ ẹ̀ rí gbé, òun á gbé. You cannot do anything to baba. Wùnmí, Wùnmí dada. Nothing. All what you had, all that threat, they will send it to the police and we take it off from there. But let me shock you. Tó bá ṣe lóògùn, á padà lọ bẹ́ẹ̀ àti gbogbo àwọn tẹ́jọ́ ṣe. Because ò ní Ọlọ́run, ó gbójúlógún tí ìyá ẹ mú ẹ kiri gan. Ò ní Ọlọ́run. Tó bá ní Ọlọ́run ni wàá láàánú. You have no conscience, Wunmi. You are evil. Your heart is dark. Ìtorí o fẹ́ ra ilé ayé gbé. Ìtorí ìyá ìfẹ́ ra ilé ayé gbé fún ẹ. Kí láǹfààní ẹni tó jèrè ilé ayé tó sọ ìjọba nù? Wùnmí, ó ti sọ ìjọba nù báyìí. Ó ti sọ ìjọba nù. Wùnmí, ó wá bá kanra dé. Ìtorí nǹkan tẹ́ sọ, òkò tẹ́ sọ, òkò tẹ́ sọ mọ́pẹ́, òun lọ́pẹ́ padà sọ mọ́ ya ẹ̀. Ẹni kó gbé ya ẹ̀ jáde. Ṣe pé òun gangan ló sọ, kò ń ṣe mi. Ó ní ẹ̀ ló bàbá Cynthia ló ń sọ̀rọ̀. Tí nǹkan kan bá ṣe ìyá mi, tí nǹkan kan bá ṣe Liam, ẹ pé Wùnmí kó wá sọ fún wa kí ló ṣe ìyá ẹ̀. Òkò tó sọ mọ́pẹ́ lọ́pẹ́ dá padà fún wọn. Òkò tó sọ mọ́pẹ́. Wùnmí, ẹ lọ bá babaláwo yín, ewé ti sunko, ẹ̀pa ò bóró mọ́. Gbogbo nǹkan tẹ́ ń ṣe fún ìyá Mohbad àti bàbá Mohbad ìgbà tí Mohbad wà láyé, tẹ́ ẹ̀ jẹ́ kó ran àwọn ìyá ẹ̀ lọ́wọ́, tẹ́ ẹ̀ jẹ́ kó ran bàbá ẹ̀ lọ́wọ́, tẹ́ kọ ojú ọmọ yẹn, tẹ́ kọ ẹ̀yìn ẹ̀ sí bàbá ẹ̀. Wùnmí, your game is over. Ẹ bá ti má jẹ́ kó wú Mohbad. Sórí ìjọ́ tó ti wú Mohbad làṣírí ò ti bò mọ́ Wùnmí. Ṣọmọ ẹ pé ó fi aṣọ yẹn síbẹ̀, aṣọ tó jù sínú grave ẹ̀, ó fi dárò kò ní kó bu ẹ̀ láṣìírí. Ṣọdẹ̀ rántí pé mo sọ, àfi tó bá fẹ́ parọ́. Ìgbà tó ju aṣọ yẹn sí, ó sọ pé, "I'm sorry, I'm sorry, I'm sorry." You said it three times. Why were you saying sorry? Because you know you betrayed the love Mohbad had for you. Wunmi, dá padà. Àwọn òṣèkà dá padà lọ ṣe fún ẹ. Wunmi, ṣe ibi ṣe calm down. Ó pé mo pariwo. Wunmi, sọ fún ìyá ìpò níṣẹ́ jẹ́. Ó wá bá kanra dé. Ẹ wo bó ṣe kanra mọ́ bàbá yẹn tépétépé ní. Tí nǹkan bá ṣe ìyá mi, ẹ jọ̀ọ́, kí ló kàn ìyá ẹ? Ibi tó ti jẹ́ kẹ́ mọ̀ pé nǹkan kan ti bà ìyá Wùnmí nìyẹn. Kí ló kàn ìyá Wùnmí pẹ̀lú ọ̀rọ̀ Mohbad? Ẹ jẹ́ ká gbé fóònù ẹni. Hello, caller.
Hello.
Yeah. Ṣé fẹ́ dá sọ̀rọ̀ ní? Kí lẹ pè mí fún?
Hello, Sister Bukky.
Yeah, kí lẹ pè mí fún?
Hello, Sister Bukky.
Kí lẹ pè mí fún? Kẹ́ pè mí ní pé ayé, kẹ́ bá pè mí ní pé ọ̀run. If you want to call him, please call him. Abẹ́ yóò dẹ̀ ṣe hello Sister Bukky. Ẹ̀yin wèrè. Ẹ mọ̀ pé tójú tìyẹ́ làpàrọ̀ mi fi ń ríran. Ẹ bá ní ẹ máa mélòó ọ̀la lẹ máa mú. Hello caller.
Hello, Aunty Bukky.
Ẹ bá wa sọ̀rọ̀ sókè yẹ.
Hello, Aunty Bukky.
Yẹ, mo ń gbọ́ yín.
Ẹ ṣé, ẹ ṣé.
Ṣe ẹ ṣe ẹkú àtúnṣe.
Yes, sir.
Ẹni tó ń fi tiẹ̀ lẹ́tọ̀ọ́ gbọ́ tọmọ ọlọ́mọ, Ọlọ́run ló máa bá òun náà dúró ti ọmọ títí ẹ̀ náà. Ẹ ṣé gan.
Ẹ ṣé, bàbá.
Ẹ ṣé gan o. Ah, because ẹ̀yin lẹ́ ń rílì ẹ̀yin mi mọ bíbá ṣe put ẹ̀, ẹ̀yin ni Ọlọ́run ń lò fún àwọn blogger, ẹ̀yin tẹ̀ ń support Mohbad case, but Ọlọ́run gbogbo yín pátápátá, Ọlọ́run ò ní dá sọ̀rọ̀ yín láburú.
Àmín Jésù.
Ọlọ́run á dá sí ní dáadáa. Ọlọ́run ò ní fi ṣan ara gbogbo yín pátápátá, kò ní fi dè yín mọ́lẹ̀.
Àmín Jésù.
Ẹ mọ̀ nǹkan tẹ̀mí rò ń bí case yìí ni wípé kí ni àdúrà máa kí ló fẹ́ sọ ní ìsìn nígbà tí gẹ̀yẹn ní liver tó lè máa ṣépè fún bàbá ẹ̀, nígbà tó ní liver tó ń lè máa ṣépè fún bàbá ẹ̀, kí ìyá Mohbad náà fẹ́ sọ ní ìsìn?
Ẹ ṣàmì pé àwọn ò ní síbẹ̀, wọn ò síbẹ̀. Voice nǹkan tó call tó kọ yìí.
Kò mọ̀ pé kíní yìí máa, kò mọ̀ pé kíní yìí máa wà record. Òun náà ò ní ṣe. So ẹ mọ̀ pé nǹkan tó ṣe yìí, àwọn tó wà ní side ẹ̀ yìí tó bá nórí pípé nu wọn náà máa wò pé, ah, irú liver wo ló ní tó lè máa pe bàbá ọkọ ẹ̀, tó lè máa, kí ni bàbá yẹn fẹ́ ṣe sí, kí ló fẹ́ ṣe fún? Because mo believe pé láti ìgbà tí issue Mohbad yìí ti ṣẹlẹ̀, bàbá yẹn ò gbé, kò gbé Liam sọ́wọ́ láti ìgbà yẹn. Wọn ò dẹ̀, kò dẹ̀ fojú rí, kò fojú rí Wùnmí náà láti ìgbà yẹn tó ti yé. So kí ló expect pé bàbá yẹn fẹ́ ṣàbùrú fóun? Irú aburú wo ni bàbá yẹn fẹ́ ṣe?
Àbí bàbá ò ṣàbúrú fún bàbá mi, ọwọ́ ti bá ní, ọwọ́ ti bá yá ẹ̀, òkòtò sọmọ pẹ̀lọpẹ́ dá padà fún wọn.
Nínú issue tó wà lẹ́yìn, nǹkan tí bàbá mọ̀ ni bàbá sọ. Òótọ́ tí bàbá rí tó kọ̀ ṣẹlẹ̀ lójú ẹ̀, òun ló sọ. Sọ máa pa ọmọ èèyàn ẹ, èèyàn máa ní kéèyàn wá sọ, èèyàn máa rí nǹkan téèyàn lè sọ ní díẹ̀, téèyàn lè sọ pé àwọn nǹkan báyìí ló fa nǹkan tó fi pa ọmọ mi. Ṣé yóò ní sọ ni? Tọ́ba yóò bá tọ́ba yóò tí èèyàn ẹni tó yóò bá, ẹni tó yóò bá lè mú ọyọ, Ọlọ́run bá máa mú o. Kò sí agbára tí ìyá Wùnmí lè ní, kò sí agbára tẹ́bí Wùnmí lè ní, kò sí agbára tí Wùnmí náà lè ní. Mo ò sọ́ọ̀rì láti sọ, wọn máa kábàámọ̀ lórí ọ̀rọ̀ Àfi bí wọn bá ní ọwọ́ nínú ikú Mohbad.
Àmín Jésù.
Ẹ mọ̀ pé mo tún sọ, mo fẹ́ tún sọ, àfi tí wọn bá ní ọwọ́ nínú ikú Mohbad ló máa jẹ lọ. Tó bá ti ní ọwọ́ nínú ikú Mohbad, wàláì, gbogbo nǹkan tó ń ṣe, wọ́n máa ṣe lásán ni.
Àmín Jésù.
Wọ́n máa kábàámọ̀ lórí ẹ̀.
Àmín Jésù.
Because bàbá yẹn, òun ló lùsì nǹkan jù nílé ayé yìí. Bàbá yẹn ló lùsì nǹkan jù.
Ẹ jẹ́ ká gbé nọ́mbà ẹlòmíì, uncle mi. Ẹ jẹ́ ká gbé nọ́mbà ẹlòmíì. Ẹ ṣé, bàbá mi, God bless you. Now, if you want to call in, let me give you the number to call in. Okay. Ẹ jẹ́ kí n fún yín nọ́mbà tẹ́ máa pè sí, mò ń bọ̀. Let me give you number to call in. One minute. Hello, caller. Okay, ó dàbá àwọn èèyàn ti ní nọ́mbà yẹn. Hello, caller.
Hello, Sister BJ, ṣẹ̀ṣẹ̀ online.
Are you on live? Ẹ bá mi sọ̀rọ̀ kẹ́dẹ̀ jẹ́ kó quick quick, please. Yeah.
Okay, ẹ wò ó, ṣe rọrọ̀ Wùmí, ó dàbí ọ̀rọ̀ tí grandmother mi máa ń sọ pé èèyàn ò lè jẹ méjìlá bá àlàdé, ó máa pòfo ni. Ẹyọ kan lèèyàn gbọ́dọ̀ jẹ lábá àlàdé. Ó fẹ́ jẹ méjìlá bá àlàdé ni, ó dẹ̀ ti ń pòfo. Ó fẹ́ jẹ lọ́dọ̀ Mohbad, ó tún fẹ́ jẹ lọ́dọ̀ ibi tó ti gbọ́mọ wá. Kò yẹ yín bẹ́ẹ̀ yẹn. Àánú ẹ̀ ló kàn ṣe mí. Bẹ́ẹ̀ ṣe ń sọ pé kó confess tí ó confess, ó ti pòfo already. Nǹkan iná ti ń jó lábẹ́ aṣọ ni. Ẹ rí aggression yẹn ni. Iná yẹn ń jó lábẹ́ aṣọ ló fi pe bàbá ọkọ ẹ̀ tó fi lẹ́pọ́ńtì láti tún máa ṣépè fún bàbá yẹn. Ẹ wò ó, Ọlọ́run máa fún yín ṣe, Sister BJ. Ẹ máa bẹ́tò yín lọ.
Àmín Jésù. Ẹ ṣé. Ẹ jẹ́ kí sáré pe number to call. Kẹ́ bá mi type ẹ̀ sódà má lè pin ẹ̀. Ṣẹ gbọ́? Ẹ jẹ́ kí sáré pè. Mo ń bọ̀. The number to call is 074 269 26313. 074 269 26313. Please, can you type it so that I can pin it? The number to call is 074 269 26313. 074 269 26313. Oh, àwọn tí Instagram bá mi type ẹ̀. I don't, àwọn tí Facebook mo tẹ̀ ní kó bá mi type ẹ̀. Hello, caller.
Hello.
Hello, caller.
Hello, ẹ kú ètò.
Ẹ káàsán. Yeah, ẹ káàárọ̀.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ṣe rí nǹkan tí Wùmí ṣe yẹn, ó ti implicate ara ẹ̀ gan. Voice note yẹn wà powerful gan. Tó ti yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Because Wùmí lọ sí coroner, ó lọ sí coroner, wọ́n ti béèrè àwọn questions lọ́wọ́ ẹ̀. Ìgbà tó bẹ́ẹ̀ tọ́lú bẹ́ẹ̀ close ẹ̀, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló rò kó pa ọkọ ẹ̀. Ó lóun ò mọ̀ until tí autopsy bá jáde.
Exactly. Ó dẹ̀ ń sọ sí pé
From this voice note now, ó ń sọ yín pé ṣe fẹ́ pa ọmọ mi ni.
Ó ní ẹ lè pa mí, báyìí ló ṣe sọ. Ó ní ẹ lè pa mí bẹ́ẹ̀ ṣe pa, ẹ lè pa Liam bẹ́ẹ̀ ṣe pa ọkọ mi.
So she need to be invited back because she has lied at the coroner. That means she knew what killed the husband and she knew who killed the husband from this voice note. She just putting herself in more trouble.
Trouble. That's it.
I will advise her to just keep her mouth shut.
Shut.
Let me tell you, Wumi, this voice note will not favor you at all. Baba Mohbad have the right, whatever happened after this case, to sue Wumi to court.
Exactly.
With this voice note,
Kọ́sẹ̀ má dúró de coroner kankan. Nǹkan tó dẹ̀ yìí máa gbẹ̀yìn ẹ̀ nìyẹn.
Even without this voice note, Baba Mohbad had the right to sue Wumi to court on negligence that led to the death of Mohbad. Neutrally, Baba fọwọ́lọ́pàá kéde kan ọmọ àlọ́ court. Gbogbo nǹkan tọ́lọ́pàá bá dá wọn dájọ́ sí wọn, but another case. Baba Mohbad had a lot of people láti sue. Àwọn organization, party, ibi tí Mohbad tó ti ṣe show, ó máa sue wọn. There are a lot of people. Ṣẹ́rí Wunmi, she just keep quiet. She just keep quiet. Ọmọ burúkú lọmọ yẹn. Ọmọ burúkú ni àwọn tó dé advice ẹ. Ṣé ẹ ti rí báyìí sí? How can you defend this one now? Tell us, how can you defend this?
Àní kò mọ̀ pé bàbá uncle mi for like 5 minutes, èpè ó ń rìn curse, ó ń pe oríṣiríṣi sórí bàbá. Bàbá yẹn kò mọ bó ṣe ń record. Bàbá yẹn ní nǹkan kí ni yẹn kò wọ àwọn lára ni àwọn kọ nǹkan ọwọ́ àwọn ṣàtẹ̀ nǹkan kan.
Under oath. She lied under oath of not knowing èèyàn tó pọkọ òun, and you came and accused the man, ẹ̀yin lẹ pẹ́ ṣe pọkọ mi. Dá mi ó mọ mọ́. She needs to be invited and explain that part. Ẹ máa bẹ́tò lọ, ó dàbọ̀.
Ẹ ṣé bàbá mi. Ẹ ló kọ́là.
Lọ́wọ́ sí Bukky, hallelujah.
Ẹ káàsán.
Ẹ káàsán, ẹ kúṣẹ́ Olúwa. Olúwa ṣàgbára dọ̀tun.
Àmín.
Ẹ̀mí Ọlọ́run alààyè já Jèhófà kò ní dágbére fún yín.
Àmín Jésù.
Ìmọ́lẹ̀ Ọlọ́run arójà kò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Ojú ò ní tì yín.
Àmín Jésù.
Ẹ ò ní ṣàṣedànù.
Àmín Jésù.
Gbogbo ẹni tàbí látara obìnrin tó ń ṣiṣẹ́ abẹ fún. Ọmọ Ádámù, ọmọ Éfà, ọkùnrin, obìnrin. Ó mú omi tí atẹ́gùn ń fẹ́ sí lára tó rìn lórí ilẹ̀ alààyè. Wọn ò ní lágbára lórí yín.
Àmín lórúkọ Jésù.
Elé atúbíkà, gbogbo ibi tán bá gbẹ́ níwájú yín, ní ẹ̀yìn yín, ní ọ̀tún àti òsì, á máa padà sí wọn lórí tọmọtọmọ lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín.
Ìmọ́lẹ̀ Ọlọ́run yàrá kò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Òkùnkùn á ṣègbé.
Àmín Jésù.
Ìmọ́lẹ̀ á jọba.
Àmín Jésù.
Olúwa ní pé tí ìmọ́lẹ̀ bá wọlé, òkùnkùn á ṣègbé.
Bẹ́ẹ̀ni.
Wùmí àti ìyá ẹ̀, wọ́n ti ṣègbé lórí ilẹ̀ alààyè.
Àmín Jésù. Àmín.
Wùmí àti àwọn tó pa Mohbad, wọ́n ti ṣègbé lórí ilẹ̀ alààyè.
Àmín Jésù. Àmín.
Gbogbo àwọn tó ń lọ́wọ́ sí ikú ìmọ́lẹ̀, wọn ò mọ nǹkan tó ń jẹ́ ìmọ́lẹ̀ ni. Ọmọ àmì ni ẹni tó pa yẹn. Ṣé wọ́n rò pé they must be stupid? Kán wá sí Woolwich, kán wá wojọ́ ta ṣe candle night. Àmọye ìmọ́lẹ̀ ta tàn ta fi gé ègún fún wọn níbẹ̀ ni. Ṣé mọ ìmọ́lẹ̀ táwọn èèyàn tàn ní Amẹ́ríkà, all over the world, in places? Ṣé rò pé ìmọ́lẹ̀ yẹn máa lọ ìmọ́lẹ̀ yẹn kan ṣoṣo lásán gan, one single candle alone, tó bá dúró lórí òtítọ́, tó bá sọ̀rọ̀ sí ìmọ́lẹ̀ yẹn kan péré, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, à ń bọ̀sibọ́sí ègún millions tó wà lórí wọn, wọn ò lè bọ́nú ẹ̀.
Àmín Jésù.
Kò sí àtàwọn ọlọ́pàá Àwọn ọlọ́pàá tó máa fi ẹ̀mí wọn ṣòfò pọ̀ lórí ọ̀rọ̀ case. Àwọn ọlọ́pàá tí wọ́n máa fọwọ́ gbọmọ sí wọn pọ̀ lórí case. Àwọn ọlọ́pàá àti judges tó bá tú ṣe ohun tó lòdì sí tí ń ṣe òtítọ́, àwọn kan wọ́n máa rí ìbínú Ọlọ́run.
Àmín Jésù.
Torí kò kí ń ṣe Ọlọ́run ń gbẹnu yín sọ̀rọ̀ ni, kò ń ṣẹ̀yìn lẹ́yìn, ẹ̀mí Ọlọ́run gangan ló ń gbẹnu yín sọ̀rọ̀. Physical, àwọn èèyàn kan ń wò yín physically, you are not the one doing this case. Gbogbo àwọn tó ń dìde, tó ń sọ̀rọ̀ ní òtítọ́ àti ní òdodo, àwọn kan ló ń ṣe é. Ẹ̀mí ni, ẹ̀mí ló ń ṣiṣẹ́. Mo wo fúnra mi kan tẹ sọ pé ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì, ṣé àwọn tó ń lọ ṣọ́ọ̀ṣì gan ṣọ́ lè ṣe nǹkan tẹ́ ń ṣe ni?
Oh.
Tẹni ẹ lọ ṣọ́ọ̀ṣì for a long time. It's not about church. Ẹ̀mí Ọlọ́run ó ń gbénú àwọn èèyàn, ọkàn wa dẹ̀ ní tẹ́ḿpìlì Ọlọ́run. Ẹlòmíì tó dẹ̀ ń lọ church, ẹ̀jẹ̀ wà lọ́rùn ẹ̀. Mọ́dra, owó, ẹ̀jẹ̀, ikú ó wà lọ́wọ́ a lot of people. Most of our people tó ń sọ ọ̀rọ̀ yìí, most of them, wọn tó ń bọ́ta, tó ń ṣe bẹ́ẹ̀ ní káwọn ń defend Mohbad, at the end of the day, nǹkan tó máa jẹ ló ń wá. Day now, ojú ti ń tì wọ́n torí pé ṣiṣẹ́ ṣiṣẹ́ tó béwúrẹ́ tó fi ń bá ìyá ẹ̀ lò pọ̀, ó ti ń dé báyìí mí inú wọn. Ìmí inú wọn, wọn ò rórun sùn torí pé idà Michael already ó ń kọ lára púpọ̀ nínú wọn. Irú ìtó bọ́ta tó lọ ń sọ èpè pé ìyá òun gbọ́dọ̀ kú yẹn, ta ni ò ní kú bí kò ṣe òun àti ìyá ẹ̀ tọ́wọ́n bá bọ́ta láti kà? Ìbànújẹ́ ló ti dé bá irú èèyàn bẹ́ẹ̀ ló ń bọ́ta láti lọ ṣẹ́ èpè. Ṣiṣẹ́ ṣiṣẹ́ nì, ẹ mọ̀ pé èdì ni, èdì ló tì í. Òun yẹn sọ pé àwọn ìmọ́lẹ̀ táwọn èèyàn tàn káàkiri tó ń lọ sí Lekki toll gate, táwọn ọlọ́pàá dẹ̀ ní guts, tó ní guts láti ti àwọn èèyàn mọ́lé, táwọn èèyàn dẹ̀ ṣe rally the whole world. Ah, Ọlọ́run ní jẹ́ kí òkìkí wa tàn nínú sàárè.
Àmín Jésù.
Inú mi máa ń bàjẹ́, omi máa ń jábọ́ lójú mi tí n bá rántí irú òkìkí tó ti bí mi sórílẹ̀ alàyè. Mi ò rí irú òkìkí báyìí rí. Ọlọ́run ọba ni mo fi ṣẹlẹ́rìí. Ní Nàìjíríà yẹn o, mi ò rí even òkìkí ẹ̀ gan, ó tàn ju gbogbo àwọn tó jẹ́ olórin tó wà lórí alàyè ní Nàìjíríà yẹn. Kò sí ẹni tí ó trigger Nàìjíríà bẹ́ẹ̀ yẹn rí. Òun ni mo wá ń gbàdúrà, àti àwa àti ẹ̀yin tá a dúró lórí òtítọ́, a ní fojú sunkún ọmọ.
Àmín Jésù.
A ò ní fara gbàwẹ̀.
Àmín Jésù.
Ìbànújẹ́, ó tóbi ó kéré, kò ní súnmọ́ wa. Tá bá wá rí ẹni tó ń perú àwa ní ibi, àbí tó ń porí ẹ̀yin tẹ́ ń ṣe òdodo, tẹ́ dúró sórí òdodo, tó ń porí yín níbi, wọ́n máa fi ọwọ́ wọn, wọ́n máa fi gbọ́mọ wọn sí ni.
Àmín Jésù. Àmín Jésù. Àmín.
Gbogbo ìmọ̀ wọn, ó ní mọ kò má bọ́ dọ́jọ́, ó ní èkétéké kò lè dúró, ó ní ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀
ní ó forí ara rẹ̀ gbé.
Torí
Olúwa lèmi bá dúró.
Torí Olúwa lẹ́yìn bá dúró.
Bẹ́ẹ̀ni.
How can you be doing something that even you are doing even more than the people who are in position, who are in power? How can they be saying they have the guts to come out on a cyberspace to be saying someone in charge of a case is on holiday? It's a shame. How can they be asking a question? Ẹ wo orú mo gbọ́ program tẹ ṣe some days ago, tẹ ní woman ẹ máa kò bá ti máa bá Mohbad, governor Sanwó-Olú sọ̀rọ̀ bẹ́ẹ̀. Abiyamọ ni, abiyamọ.
No, mi ní kò bá má bàa sọ̀rọ̀. Hello? Ah, ó ti lọ. Hello, caller. Hello? Ó ti já pọ̀. Ok, wọ́n ní kí n tún kinní yẹn play. Ẹ jẹ́ sáré play ẹ̀. Hello? Hello?
Hello.
Ẹ káàárọ̀ o.
Hello.
Hello, à ń gbọ́ yín mà.
Èyí mẹ̀ṣọ́, ẹ kú iṣẹ́ o. Ṣé ń gbọ́ mi?
Yes ma. À ń gbọ́ yín, ìyá mi.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Hello.
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀.
Hello, bí màá gbọ́ o.
Àwa ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín, à ń gbọ́, ẹ máa sọ̀rọ̀.
Okay. Hello.
À ń gbọ́ yín, ìyá wa.
Hello.
À ń gbọ́ yín. Hello, ṣé ń gbọ́ mi sìn? Hello.
Hello.
Hello, ṣé ń gbọ́ mi sìn?
Hello.
Hello, ṣé ń gbọ́ mi?
Hello.
Oh Jesus. Hello, caller. Hello. Hello.
Hello. Hello ma.
Yeah.
Ẹ ti ń gbọ́ mi bá.
Ẹ mo ti ń gbọ́ yín.
Ẹ ṣé, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Gbogbo ibi tó bá kù díẹ̀ kó kù díẹ̀ kó tó náà, Ọlọ́run ó máa gbàdúrà yín lórí ẹ̀.
Àmín, àmín Jésù.
Ṣe rí ọ̀rọ̀ bàbá Mohbad, ó máa ń dùn mí nítorí pé tó bá kó ọkùnrin 10 jọ, ọkùnrin tó bá akíláàsì máa rúkùnrin mẹ́rin tó máa lóun dúró ti ọmọ òun nígbà tí ìyá ò sí ń bẹ̀ ní ló ṣe ń dùn mí. Kí ní ṣe rí ọ̀rọ̀ Wùmí, ṣe rí abẹ́rẹ́ tí Mohbad gbà yẹn, tẹ bá gbọ́ táwọn tó bá lórí pápá máa gbọ́ mi, àwọn tó bá ṣe operation tó bá fẹ́ kùn wọ́n lóorun, kó má yẹ pábẹ́rẹ́ yẹn náà fún un, tó bá fẹ́ kùn yín lóorun, tó bá fún lábẹ́ láti bí orí iṣan, ó máa dùn sí ìyẹn, máa pariwo gan ní ìyẹn bẹ́ẹ̀. Èkejì, ẹjọ́ mà, nọ́mbà mi bá mi sọ ẹ̀, ṣé bàbá Mohbad ṣé lé ara wọn gan ń gbé àdúgbò rẹ̀ ẹ̀? Because a ní CCTV camera ń bẹ̀, èmi máa volunteer láti ṣe CCTV camera fún wọn.
Ilé ara wọn ló ń gbé ẹ ní Kòròdú, ilé ara wọn ni, bẹ́ẹ̀ ni.
Ok, ẹ jọ̀ọ́, nọ́mbà mi máa ṣèpè yín padà. Mo fẹ́ ṣe CCTV camera fún wọn. Ẹ jọ̀ọ́, gbọ́dọ̀ àlórí platform mi, ọkùnrin ní ìdí àánú, ó ní ìdí mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ìdí ètò àwọn àtẹ̀lé kiri. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká dúró tóbi kùnrin yìí. Gbogbo àtàgé single parent tí ọkọ wa tọkọ ti ṣọ́kú tọ́pọ̀ wa responsible fáwọn ọmọ wa, ní ká ká tẹ̀ encourage ọkùnrin yìí wípé ó ṣe dáadáa fún àwọn ọmọ ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ pè mí, èmi máa ṣe CCTV camera fún ilé ẹ̀.
Ẹ ṣé mà.
Wùmí, Wùmí, wá jẹ́wọ́, nǹkan kan ti wà ń bẹ̀, nǹkan kan ti wà ń bẹ̀. Wọ́n ní wá ṣe ní DNA test, oníyẹ ò ṣe DNA test pé kọ́ lọ ṣe DNA test fún bàbá Mohbad. Ẹ̀ kí wá ní wá ń pa ẹ tó wá fi bẹ́ẹ̀ ń pe bàbá yẹn tó ń ṣépè fún? Kí ló ń dùn ẹ́ lára? Kí ló ń dùn ẹ́ lára?
Ọwọ́ ti bò wọn àti ìyá ẹ̀ ni.
Kí ló ń dùn ẹ́ lára? Kí ló ń dùn ẹ́ lára? Lọ jẹ́wọ́. Nígbà tí ti rí pé tó ti rí pé ọmọ ìwọ kọ́ ló òun kọ́ ló bí ọmọ ẹ, wá bẹ ṣe wá pa ẹfun lábẹ́ ẹkùn lórun, ẹ pàdánù, ẹ pàdánù. Bóyá mi jọ ebi volunteer sí kámẹ́rà fún bàbá yẹn.
Ẹ ṣé mà.
Bàbá yọ̀ dáadáa.
Màá sọ fún wọn.
Tó dúró tọmọ.
Màá sọ fún wọn.
Kámẹ́rà máa jẹ́ kẹ́ ẹ mọ lóyún tó pè mí, tó pè mí ò pè mí fóònù rí o, mo fóònù kíní rí o, but ọ̀rọ̀ bàbá yìí kà mí lára.
Ẹ ṣé mà, God bless you ma.
Mo fẹ́ ṣe.
Ẹ kàn send message sí mi, kẹsọ ẹ send message sí WhatsApp, kẹsọ pé ilẹ̀ sọ pé ẹ fẹ́ ṣe CCTV camera, torí kọ́ ọ máa wọlé gan sí mi ní mọ́ nọ́mbà yín mọ́.
Ọmọ márùn-ún, èmi fẹ́ ṣoore fún ọkùnrin tó bá lè dúró tàwọn ọmọ ẹ̀ tó fi ṣe tó fi débi tí mo bá ti yẹn, ẹ wá pa wọn lójú, ó wá ń wọ bọ́ọ̀sì kiri.
Mọ́mí, ó tún wọ bọ́ọ̀sì yẹn, tún ya fọ́tò ẹ̀ kiri.
Ẹ ti ya fọ́tò ẹ̀ kiri.
Ẹ sọ pé kánóyìn béèrè díẹ̀ ni, ẹ máa nà ń bẹ̀ yẹn ni. Bàbá yóò save and Nigerian police are just keeping quiet. Àwọn olórí burúkú wọn ò sọ nǹkan kan.
Ó máa pa bàbá yìí tá àbá yìí ti yá.
Adémi ti sọ fún yín nǹkan tí ìyàwó mi sọ ni mò ń sọ fún yín yẹn. Ìyàwó mi sọ pé ṣèbó kú ló bá yà, ṣèbẹ́ tó bá wà láyé ló ń gba ló béèrè DNA, ẹ tó bá wà láyé ló ń béèrè property. Ẹni kí Wùmí bọ́ta kó sọ pé ìyàwó sọ bẹ́ẹ̀ fún un.
Ẹ wo, máa pé títí kámẹ́rà máa tó wá mi ṣe sílé mi méjèèjì, kó wá bá mi lọ ṣe sílẹ̀, máa san.
Ẹ ṣé mà.
250,000 yẹn, àwọn síbi síbi adẹ máa wò bó ṣe lè máa, ẹ máa ṣe sórí fóònù yín, ẹ lè máa wò ó.
Bàbá ní lórí fóònù wọn, bẹ́ẹ̀ ni.
Kọ́ máa wò ó tó máa ṣe ń lẹ́yìn tó bá wọn máa rí ilé yẹn, máa rí gbogbo ẹ̀.
Ẹ ṣé mà.
Kí ló dé káyọ̀ ṣiṣẹ́ kó jèrè ọmọ là ń sọ? Ẹ lọ́ máa kí kọ́kọ́ mọ̀ yàn ṣílẹ̀yà, ó lè ní àwọn ẹbí wọn lè ó lè ó fọkọ mẹ́fà, ó fẹ́ máa jogún kiri ni, ó tún fi lọ́mọ lọ́wọ́. Èèyàn sick, ó lọ ṣe ṣó, ó dé, ẹ̀dẹ̀ páyẹ̀ kílẹ̀ tó mọ́, ẹ̀dẹ̀ páyẹ̀. Ẹ wá lọ fún ẹ tó máa gun lábẹ́rẹ́ wá, abẹ́rẹ́ tó máa fi sùn lọ. Ẹ wá lọ mú wá abẹ́rẹ́ yẹn tẹ́ máa fún yín lábẹ́rẹ́ yẹn mà. Mo ṣe operation ní some few days, wọ́n fún lábẹ́rẹ́ yẹn báyìí, mo pariwo tó ní tó bá kì í sí yẹn ní ṣọ́ máa dùn wọn. Etí mo sì pé wọ́n ṣe fún yẹn, wọ́n kọ́kọ́ mú lórun lọ, kọ́ mú lórun kọ́ lè ti ṣe tó máa dáwò lára ẹ̀. Á dà fún yẹn, máa ṣiṣẹ́ yín lọ, máa tẹ̀sí.
Ẹ text mi, ẹ ṣé mà. Yes ma, God bless you ma. Bye ma, bye.
Ẹ̀ka jẹ́rẹ́ lè jèrè ọ.
Hello caller. Hello caller.
Hello.
Yeah.
Èmi ni mò ń sọ̀rọ̀ lẹ́ǹkan.
Ok, tí call mi bá ti wọlé, máa gbé call mi o, because ẹ ti sọ̀rọ̀, ẹ ti. Ok, ẹ jẹ́ kí n gbélé iná mú bọ̀. Hello caller.
Hello.
Hello caller, ṣé ń gbọ́ mi?
Hello.
Hello caller, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín. Ṣe Sister Bukky ni mo tẹ̀ sí gẹ̀ẹ́tò yín. Ẹ pẹ̀lẹ́, káàsán.
Yes ma.
Ẹ jọ̀ọ́, àánú àwọn èèyàn méjì tiẹ̀ ló ṣe mí. Number one ni àánú bàbá yẹn. Bàbá yẹn jìyà, jìyà, jìyà lórí ọmọ wọn, ò dẹ̀ fẹ́ jẹ́ kí bàbá yẹn tún ní access sí property.
Ẹ wọ́n fẹ́ pa.
One, bàbá yẹn ò mọ ọ̀kọ̀ọ̀kan tí Mohbad ní o. Bàbá yẹn tẹ̀ rò pé òun bímọ ni o, kò mọ how what Mohbad o. Wùnmí ló mọ what.
Wùnmí ló mọ what ẹ̀.
So kò dẹ̀ fẹ́ kí bàbá yẹn ní access sí ogún yẹn, pé wọ́n ti mọ̀ pé tóun bá máa ṣe DNA, the next ni pé wọ́n máa ní pé kóun kó ogún sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò ní jẹ́ tiẹ̀.
So ọmọ yẹn ló fẹ́ fi cover up láti gba ogún, wípé tí ẹ̀ ló fi sọ wípé wọ́n ti ṣéǹjì gbogbo orúkọ sí orúkọ ọmọ 6 months old mi gbọ́ rí. Ah, ah. So nǹkan wọ́n ti plan ahead wípé wọ́n dẹ̀ ti mọ̀ wípé tí àṣírí DNA bá ti tú, ó tún kún ogún property, wọ́n dẹ̀ ready àti
Wọn dẹ̀ ready láti kó property sílẹ̀, ti get ẹ̀.
So àní bàbá yẹn ló tiẹ̀ ṣe ní bàbá tó jìyà lórí ọmọ. Wọ́n ti mọ̀ wípé wọ́n ti ọmọ ẹ, wọ́n ti mọ̀ pé àdúrà ò lè sọ anything mọ́. Wọ́n ti mọ̀ wípé ìyá ò lè sọ anything mọ́. Wọ́n ti mọ̀ pé bàbá nìkan ló dá dúró, tó lè lọ fi make all possible láti silence bàbá yẹn. Wọ́n sọ pé bàbá yẹn bá ti lè silence, yes, kò sí nǹkan tẹ́ anything tó tún lè ṣẹlẹ̀ mọ́. Àánú èèyàn tó tún ṣe mí ni nọ́ọ̀sì tó gbogbo ẹ̀gbá orí nọ́ọ̀sì lọ́ máa yí lé lórí ẹni tó mọ̀ kankan. Òun ni àánú ẹ̀ tún ṣe mí. Ìdí tí mo ẹ tí Wùmí fi sọ wípé bàbá ẹ lọ róòkú nìyẹn. Wọ́n ti mọ̀ wípé aṣọ yẹn, wọ́n ti plan ẹ̀ wípé aṣọ yẹn ló máa protect wọn, pàṣírí òní fi tútù ẹ̀ lọ́ fi ju aṣọ. Ìgbà tó dẹ̀ ti wá wó òkú síta tí aṣọ ti jáde báyìí, ẹ̀hẹ́, eré tó tún kùn tó tún sáré báyìí kan tún pa bàbá Mohbad, torí wọ́n ti mọ̀ wípé òun nìkan ló kù tó lè máa béèrè, ló lè máa béèrè pé kí ikú tó pa ọmọ òun, ikú tó pa ọmọ òun, torí ẹ̀ ló fẹ́ fi pa bàbá Mohbad. Ẹ jọ̀ọ́, gbogbo abiyamọ ayé, ẹ jẹ́ ká mọ ká rò ó bá ṣe lè protect bàbá yìí kí bàbá yẹn máa kú. Tí bàbá yẹn bá ti lè kú báyìí, case close nìyẹn.
No, bàbá Mohbad ò ní kú, ẹ má worry.
Ẹ pa ọmọ, ẹ tún fẹ́ gba
Wọ́n tún fẹ́ pa bàbá. Àná fẹ́ pa bàbá gan, wọ́n fẹ́ pa bàbá yẹn. Òkò tí ìyá Wùnmí sọ mọ́pẹ́ lọ́pẹ́ sọ padà. Nǹkan tí Wùnmí ṣe pé bàbá tó ta ara kọ ẹ̀gbọ́n tó ní tí nǹkan kan bá ṣe ìyá òun, kí ló kan bàbá àti ìyá ẹ̀? Ṣe pé ó ti confess ń bẹ̀ yẹn, tí nǹkan kan bá ṣe ìyá òun, ẹ lè imagine. Ah. Hello caller. Hello caller. Hello caller.
Hello. Hello, Aunty Bukky.
Ẹ sọ̀rọ̀ sókè yẹ.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Nǹkan tèmi fẹ́ sọ ni pé ẹ jẹ́ ká try ká dáwó fún daddy kán ra mọ́tò because.
Ẹ mo ti fa account yẹn síta. Account yẹn wà lórí kinní mi, Access Bank yẹn. Ẹ máa fowó yẹn sí gbogbo owó nǹkan tó.
Èyí tó bá jẹ́ ti car, èyí tó bá jẹ́ ti car, káwọn èèyàn kọ síbẹ̀ pé for car, so that ẹ mọ̀, because wọ́n ṣe ń threaten daddy kò dáa. Then again, ibi tó ń gbé, bóyá kán move kúrò ńbẹ̀.
Ẹ àti gbogbo nǹkan tá à ń wò náà nìyẹn. Ṣe rí Access Bank yẹn, anything tẹ́nibọ́dì bá fẹ́ ṣe fún wa, tó bá fẹ́ ṣe fún bàbá, kó máa ṣe síbẹ̀. Ẹ má worry, gbogbo owó tó need àti owó tó bá fi ṣe ibi bẹ́ẹ̀rẹ̀ yẹn àti gbogbo ẹ̀, ibẹ̀ lówó yẹn ń wọ. Ẹ̀kọ́ tá a ṣe ní two signatory nìyẹn, so that wọn ò lè fi káàdì gbà, wọn ò ní káàdì ẹ̀, wọ́n máa wọlé gbà ní ṣó ti yé yín. Ẹ ṣáà máa dá gbogbo ẹ̀ síbẹ̀. Anything, ẹ ṣáà máa bá wa fi sínú inú Access Bank yẹn. Ṣó ti yé yín?
Ok, mo fẹ́ sọ nǹkan kan, Àǹtí Bukky.
Ok ma.
Ṣé rí bọ̀bọ̀ tó kú yẹn, ọmọ yẹn ò kì í ṣèyàn lásán.
Bẹ́ẹ̀ni.
Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ọlọ́pàá yẹn tó bá fi lè fi ọwọ́ bo kinní yẹn, gbogbo wọn ní kinní yẹn, ẹ wo nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn ò ní dáa.
Àǹtí, ṣe mọ̀ pé mo ti sọ, mo ti ní even tó bá bí ẹ wò mí lánàá, mo ti even tó bá fọwọ́ bò ó, Mohbad ló máa jà fúnra ẹ̀. Mohbad tí ń jà, ṣe bíjà tó jà náà ni Wùmí ṣe fi kánra pé bàbá tó ń ṣépè fún bàbá.
Tó tẹ́ pé kò ṣe àgàn lápá ọkọ̀ àtìgbà tọmọ yìí ti kó, ọkọ̀ yẹn ò balẹ̀, ọkọ̀ yẹn ò balẹ̀. Kíní yẹn affect everybody. Ọmọ yẹn ò kì í ṣèyàn lásán.
Àǹtí, Ẹ tẹ bá sọ̀rọ̀ tán, àwọn èèyàn ní kí n play, àwọn kan ṣẹ̀ṣẹ̀ enjoy, wọ́n ní kí n play voice, kí n play nǹkan tí Wùmí sọ fún bàbá.
Wọ́n ní àwọn ẹni tó ń pa.
Ẹ jẹ́ kí n play. Ẹ jọ kéèyàn kankan máa pè mí, ẹ jẹ́ kí n sáré play again. Okay, this is Wùmí. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ wọlé, Wùmí pé bàbá Mohbad lánàá, ó wá ń threaten wọn. This is Wùmí's voice threatening bàbá Mohbad.
Hello. Hello. Bàbá, Ìyá ló sọ̀rọ̀. Tí ikú bá pa ìyá mi, máa sọ bí burúkú ni. Ikú bá pa yín bàbá. Ikú bá pa Liam. Ẹ máa sọ bí burúkú ni. Tẹ́tí tí ọmọ mi lè sọ ọmọ mi wọ́n ṣe promise. Tí ọmọ mi lè tí ọmọ mi. Tí ọmọ mi lè tí ọmọ mi. Ẹ ní kú rẹ̀. Bàbá, tí ọmọ mi lè ṣe Liam. Wọ́n sọ fún yín. Wọ́n mú yẹn fún gbọ́ngàn. Tí ọmọ mi lè sọ ọmọ mi. Ẹ fẹ́ ọmọ mi bá ọkọ mi àbí? Ẹ fẹ́ ọmọ mi bá ọkọ mi. Tí ọmọ mi lè ṣe Liam. Tí ọmọ mi lè ṣe Liam.
Auntie, please help me to type the account. Let me pin it. Auntie, auntie, bá mi type account yẹn kí n pin ẹ̀. Let me play the voice note again. This is Wumi's voice. She called Baba yesterday. She has been speaking. Type it, type it, please. I can't, no, let type me by. Now, this is Wumi's voice note for the benefit of people that are just joining. Wumi pè bàbá lánàá because òun àti ìyá ẹ̀ ti sọ òkò kan. Ṣé ń gbọ́ mi? Òkò yẹn padà lọ bóun àti ìyá ẹ̀. Nǹkan tó yẹ sọ pé tí nǹkan kan bá ṣe ìyá òun, nǹkan tí ń ṣe ìyá ẹ̀ lọ́wọ́lọ́wọ́, ẹni kó bọ́ta kó wá sọ. Kí ló kan bàbá pẹ̀lú ìyá ẹ̀? So for the benefit of people coming in, Wùnmí ló pe bàbá Mohbad tó ń threaten bàbá Mohbad pé bàbá máa kú ni, olórí burúkú ni bàbá. Kí ni bàbá ṣe fún? Tó ẹ jẹ́ kí n tún play.
Hello. Bàbá, ìyá ló sọ̀rọ̀. Tí ikú bá pa ìyá mi, máa sọ bí burúkú ni. Ikú bá pa yín bàbá. Ikú bá pa Liam. Ẹ máa sọ bí burúkú ni. Tẹ́tí tí ọmọ mi lè sọ ọmọ mi wọ́n ṣe promise. Tí ọmọ mi lè tí ọmọ mi. Tí ọmọ mi lè tí ọmọ mi. Ẹ ní kú rẹ̀. Bàbá, tí ọmọ mi lè ṣe Liam. Wọ́n sọ fún yín. Wọ́n mú yẹn fún gbọ́ngàn. Tí ọmọ mi lè sọ ọmọ mi. Ẹ fẹ́ ọmọ mi bá ọkọ mi àbí? Ẹ fẹ́ ọmọ mi bá ọkọ mi. Tí ọmọ mi lè ṣe Liam. Tí ọmọ mi lè ṣe Liam. Tí ọmọ mi lè ṣe Liam. Ẹ̀yin tó máa kú, ẹ máa kú tẹ̀lé mi. Ẹ̀yin olórí burúkú àgbàlagbà yìí.
Wùnmí, Wùnmí, sọ nǹkan tó sọ fún ibi tẹ́ lọ. Wọn náà tí tó bá gbọ́mọ yẹn lọ fọ́lọ́mọ. Nǹkan kò ní sọmọ yẹn lórúkọ Jésù, mi fẹ́ pèdè ọ̀rọ̀. Wùnmí, sọ nǹkan tó sọ fún yín bí tẹ́ lọ. Ìgbà tára ìyá ò yá tí ìyá ẹ̀ ti ń rí ọfà tó ń ta fún bàbá tí bàbá tó ń tádùúrà ń dá padà. Sọ nǹkan tó sọ fún ẹ. Nǹkan tó sọ pé tí nǹkan kan bá ṣe ọmọ òun nìyẹn. Wọ́n ti sọ fún pé tó bá gbé ọmọ yẹn dúró síbẹ̀ yẹn, Ọlọ́run á dá ọmọ yẹn sí. Mi fẹ́ sóde ọ̀rọ̀. Ẹ jẹ́ kí n tún play.
Hello. Bàbá, ìyá ló sọ̀rọ̀. Tí ikú bá pa ìyá mi, máa sọ bí burúkú ni. Ikú bá pa yín bàbá. Ikú bá pa Liam. Ẹ máa sọ bí burúkú ni. Tẹ́tí tí ọmọ mi lè sọ ọmọ mi wọ́n ṣe promise. Tí ọmọ mi lè tí ọmọ mi. Tí ọmọ mi lè tí ọmọ mi. Ẹ ní kú rẹ̀. Bàbá, tí ọmọ mi lè ṣe Liam. Wọ́n sọ fún yín. Wọ́n mú yẹn fún gbọ́ngàn. Tí ọmọ mi lè sọ ọmọ mi. Ẹ fẹ́ ọmọ mi bá ọkọ mi àbí? Ẹ fẹ́ ọmọ mi bá ọkọ mi. Tí ọmọ mi lè ṣe Liam. Tí ọmọ mi lè ṣe Liam. Tí ọmọ mi lè ṣe Liam. Ẹ̀yin tó máa kú, ẹ máa kú tẹ̀lé mi. Ẹ̀yin olórí burúkú àgbàlagbà yìí.
Ṣe ti gbọ́? So Wùnmí ní ohùn báyìí. Ẹ máa gbọ́ o. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n pín nìkíní. That is Baba's account below. That is Baba's account below. Mo ti pin account Baba.
Hello?
Hello, caller. Mo ti pin account Baba.
Hello, Sister
Ibi tẹ́ bàbá wa fọwọ́ sí nìyẹn. God bless you as you do so. Ẹ ṣé.
Hello.
Hello, caller.
Hello.
Yeah.
Hello.
Hello, caller.
Yeah, ẹ káàsán. Ẹ káàsán. Ṣe rí voice note yẹn tó máa sọ wípé agbára kò ságbára, wọ́n ní kò ságbára tó
dàbí ti Jésù.
Kò ságbára, kò sí. Ṣe rí, this is like ìmọ́lẹ̀ tó ń bókùnkùn jà.
Bẹ́ẹ̀ni.
Níbo lòkùnkùn fẹ́ gbójú sí? Ọ̀ lágbára Jésù, kò sí ọwọ́ tán bá gbé báyìí, ara wọn náà máa fi nù.
Bẹ́ẹ̀ni.
Wùnmí àti family wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Because ṣe rí, nǹkan tó ń ṣẹlẹ̀ is gbogbo nǹkan tán ti plan tọ́lọ́ wọn á dà lé wọn lórí, òun ni gbé oró tó ń ké yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wọn ò tí ì rí nǹkan kan.
Oh, no.
Ṣe rí, àwọn omijé kan wà tó jẹ́ pé kò gbúdọ̀ máa bọ́ lójú abiyamọ. Abiyamọ èèyàn kan kó lùzọ ọmọ ẹ̀ kámbìlì tàṣe gbogbo àgbáyé, kó wá ń bá èèyàn kan ké lórí ọmọ kan tí ọmọ náà tún ń ṣe ọmọ lásán. Báwo ni àwọn tí Wùnmí ṣe sọ bọ́n ṣe tán ìfẹ́ sọ pé àwọn jẹ́ lórí ilẹ̀ àgbáyé? Wọ́n ṣẹ̀ṣẹ̀
The account is below. I pinned the account. Ẹ wo nǹkan tí mo pin sísàlẹ̀ yẹn, account yẹn nìyẹn. Mo ti pin ẹ̀ síbẹ̀.
Yeah. Ẹ wò sàlẹ̀, mo ti pin ẹ̀, ẹ máa sọ lọ.
Ẹ̀jẹ̀ Jésù tó ń ṣàn, tó ń ṣàn, tó ń ṣàn lórí yín, ó máa ṣàn ká gbogbo nǹkan tẹ́ ní lórúkọ Jésù.
Àmín, àtẹ̀yìn náà.
Gbogbo ọwọ́ tán bá gbé báyìí, wọ́n máa fi nara wọn ní lórúkọ Jésù, because Ọlọ́run sọ fún wa wípé kò sí nǹkan kan tó ju agbára òun lọ.
Àmín.
So àwọn wá fẹ́ sọ wípé òkùnkùn làwọn gbójúlé pẹ̀lú gbogbo nǹkan tán ti ṣe. Ẹ gbàgbé, ẹ̀rín báyìí bá a ṣe máa rẹ́rìn tán, máa tú àṣírí wọn máa tú lẹ́yọ̀ Lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Ó yìí máa ó máa.
Wọ́n tí rí nǹkan kan. Ẹ gbàgbé, àwọn omijé kan wà kò gbúdọ̀ bọ́ lójú abiyamọ. Ẹni tí ò mọ Promise báké, ẹni tí ò mọ Mohbad báké.